And said, have the child age been established? Yes, this is it, that is it. Ẹ bá tún gbé birth certificate wá, the blood will be tested, and how many people have slept with that child will also be established. Was those things established in Nigeria? We all know that Nigerian system is totally corrupt and it is always being compromised. How can somebody, an individual, now come say tí wọ́n bá gbé Bàbá Ìjẹ̀ṣà tán bá release ẹ̀, èmi fúnra mi màá ta lé mi, màá dá padà? Excuse me, you cannot come out to say that. You are already obstructing the case. The case is being tampered with. Coming out like that to even boast alone, Baba Ijesha did not get the right judge he got. Even if he's going to go to jail, madam, he can still be trying from his home, because ẹni tó pààyàn, criminal tó pààyàn, tó máa sọ pé self defence ni, ó máa gba ilé lọ láti lọ máa ṣe kíni. But Baba Ijesha grant a bail? No. Was he tried fairly? No. Was this case being biased? Yes. Why did Princess run to UK? Why did she not stay? Number one, kí ni reason tí, because Princess herself will be in prison. As a social worker, we will say that she will go to prison. Number one, setting a camera, lying to an adult that you want to act a film and using a child that you already know that she's an underage and putting her on that scene. Madam, wọn kì í ṣe bẹ́ẹ̀. Tí Amẹ́ríkà bá fẹ́ act film, tẹ́ bá fẹ́ act film nínú gbogbo cartoon, Disney Channel and all of that, I never see any adults, any adult, even if they're gonna put those child in the leg, there is a way they do it. Tó yẹ kó máa act like a father. Tó máa ní, "Okay, daddy, daddy, daddy." They don't kiss them. They don't put their hand in the mouth. They don't do it. Before they can do that, there will be a consent táwọn parents wọn máa sign. Did Princess let Baba Ijesha or any of them sign the consent before putting their child on the CCTV and expose her like that? Did you realize how the child psychology system, psychological system is already corrupted? Because putting my hand as an adult tí mo jẹ́, tí mo tó bá fẹ́ lọ act fíìmù lásán, kó o fi ọwọ́ mi sí ẹnu lásán, it will never get out of my mind. What are we talking about? I can never get that CCTV. Me myself, tí mo wò ní ọjọ́ yẹn, is still in my brain. Mo dẹ̀ rántí níjọ́ tí ìyá Dublin yẹn náà bọ́ síta tó ní àhà, òótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ rape òun náà ló gbókó ńlá jáde ní. No, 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 we all saw this thing, but was it tried fairly? No. This is not a matter. Tẹ́ bá fẹ́ sọ nípa racism, that means pé nǹkan tí favourite yín gangan gan tó pọ̀ tó display ìyẹn gangan ló ń pè ní racism, pé oh, because I'm a woman, oh, because he's a man, he has to go to prison. That is not a reason. The òyìnbó máa tra wàhálà case yẹn yìí lè máa lọ for 2 years before he will even be sentenced. But this thing was quietly and rubbishly, just like nǹkan tó fẹ́ ṣe fún Yèyé Mẹ́sàn lẹ́nu jẹ́ mẹ́ta. Just call the woman, tell her to go to Ìlọrin. From Ìlọrin, they want to put her in the prison, all because of what? Nítorí pé ti lẹ́sẹ̀ ọmọ wọn máa ń gé ẹsẹ̀ dànù, àìmọye ẹsẹ̀ tó máa ń gé dànù. You cannot just be calling person. Ẹ wo orúkọ tó ń ṣe fún Very Dark Man náà recently nísìn. Just carry the man, kidnap him like that, cover him in the face, and then what? Because of pé àwọn kan, they are being offended with the way they are talking, or because some people has a personal vendetta with them. You don't put people in prison because of a personal vendetta, because you have somebody have your secret, or because you're sleeping with somebody. Ẹ má jẹ́ ká lọ sí route yẹn, but we are talking about the system, the judicial system, the judicial system of Nigeria. Tá a bá ní pé ká máa address ẹ̀ lẹ́nìí, a máa tabara ilé, máa tabara oko. Ẹ wò kan tó jáde before they went to arrest Very Dark Man. Nobody is addressing that issue of Seyi Tinubu today, that son, whether he's saying the truth or not, nobody is talking about it. That is what we are talking about. This is not about ẹ̀yin Nigeria, ẹ̀yin Nigeria. I'm an America. We are Canadian too. London náà wà níbí báyìí. Àǹtí Àmọ̀rí Faransé ni wọ́n, very best scholar náà, ọmọ Naija òdodo ni wọ́n, and I always listen to the way he talk. In fact, mo máa ń wonder pé, ah, ṣé máa yóò kì í ṣe ará ìlú òyìnbó ṣá, because he talk, he even have more knowledge than the Westerners. Tá bá ti ń sọ̀rọ̀, gbogbo wa wá sí ìbá láti wá upgrade the system wa náà. Ìgbà tèmi náà lọ sí school, mo mọ nǹkan tí wọ́n ń pè ní social worker. Yes, Tí judge bá dúró, tọ́lọ́pàá bá dúró, tí doctor dúró, tí judge dúró, àwa náà gbúdọ̀ dúró, because àwa gangan gangan la máa sọ wípé ìyá ọmọ yẹn o, according to our kìnnì kan, according to kò lẹ́tọ̀ọ́ àti ẹ̀ tí wípé kọ́mọ yẹn tiẹ̀ tún wà lábẹ́ ẹ̀ mọ́. Ó yẹ kán gba gbogbo ọmọ tó bá wà lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tá máa kó fún àwọn foster parents ní tó máa lọ máa take care. Those things were not established. Nothing was established as whatsoever. Yes, and we heard it ipe gate man ó confess dáadáa tí wọ́n arrest wọn, ó bọ́ ọmọ yẹn sùn. Ẹni tó ń gbé nínú ilé neighbor wọn bẹ̀ yẹn, ó confess dáadáa, wọ́n bọ́ ọmọ yẹn sùn. Gbogbo wọn ló ń bọ́ ọmọ yẹn sùn. Ní Nàìjíríà of today, ọmọ ọdún 5 wọ́n ti ń penetrate ẹ̀. Èèyàn mélòó lẹ fẹ́ mú sí? Èèyàn mélòó láti rí kan ju táyà sí? Tí bá gbọ́ wípé èèyàn kan ipò tiẹ̀ bọ́ ọmọ sùn, àbó ó wá ń sọ wípé iṣẹ́ èṣù ni, màá ní iṣẹ́ èṣù, ẹ jẹ́ kí èṣù kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ fún lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ gé orí wèrè dànù, because irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá báyàn ọmọ ọdún 5 sùn, ọmọ kìíní kan sùn, ó lè pààyàn, ó lè pààyàn. Irú àwọn sì tábàgùn náà káwọn ọmọ wa lọ sí Nàìjíríà pé kìíní kan, our children are not safe as well. What are we talking about? Kò sẹ́ni tó sọ wípé kinní kan, but tí pé Bàbá Ìjẹ̀ṣà deserve, ẹ lè máa sọ kẹ máa. That means you just build that. That is not judgment. That is somebody who just hates somebody. Like, yes, we no nobody is, we are all irritated with his behavior. It's very, very despicable, but we cannot say, "Oh, did he deserve where he is right now?" We can say yes, but was he try to be where it is today? No. That is our establishment. And nobody is going to say, "Oh, mo máa ka yé mi, mo máa gbogbo wa ń gbé placard àti dé." So where are they now today? Where are they now?
Olùkọ́ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní Ajíbọ́lá.
Okay, that is my own.
Yeah, thank you. Ẹ ti wà ní tẹ́lẹ̀ náà. Princess.
Amori, Amori, Amori.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, word ẹyọ kan ni mo tiẹ̀ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo nǹkan tí mo tiẹ̀ fẹ́ ká kẹ́ everybody mọ̀ àti ẹ àǹtí buttermint yẹn, nǹkan tí mo fẹ́ kẹ́ understand ni pé, ṣé mọ̀ yí pé tó bá provide Dàmọ́lá àti security tó bá ọmọ yẹn sùn tẹ́lẹ̀, ṣé mọ̀ pàṣírí gbogbo nǹkan tá à ń sọ yìí máa tú ti, because ọmọ yẹn ò ń ṣe under age. Nǹkan tó òfin tó bá ti lè gbé àwọn yẹn, àwọn yẹn máa jẹ́ kó yé wọn wípé àwọn ò bá under age sùn o, age ọmọ wọn lélẹ̀. So wọn dẹ̀ fẹ́ káṣírí yẹn tú síta láti lè fi hook Bàbá Ìjẹ̀ṣà. So ìdí tán fi lè gbé case ọmọ àwọn yẹn lọ sókè nìyẹn. Wọn ò fẹ́ kí àṣírí yẹn pé ọmọ yẹn ó ti kì í ṣe under age láti lè arrest Bàbá Ìjẹ̀ṣà. So kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò yẹ kó máa go on, kò yẹ kó máa go on ní society wa.
Terry Amori, mo ò ní parọ́ fún yín. Nírú àwa yìí, à ń wọnú kóòtù Ontario, à ń fèsì.
Ẹ ṣe jẹ́ kí Princess yẹn náà kọ́ lè submission wọn normal.
Okay.
No, Amori, Amori, before Princess, please, there's something I want to clear so that we all be on the same page. Issue Baba Ìjẹ̀ṣà, wọ́n náà pèèyàn pé kó wá act film just because somebody felt pé òun gbọ́ nǹkan kan lẹ́nu ọmọ òun tóun ò gbọ́ rí, pé Bàbá Ìjẹ̀ṣà molest òun nígbà tó ń young. Nǹkan tó ń gbé wá nìyẹn. Ìgbà tó ń fẹ́ set up camera yẹn, wọ́n sọ fún wa, àárí CCTV footage before Baba Ìjẹ̀ṣà acted, because tó bá yẹ pé wọ́n sọ fọ́mọ yẹn wípé a tẹ̀ fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ tá a bá fọmọ yìí sínú ilé, maybe there have been relationship between them, there have been something that happened before, àárí yẹn, because two things ló máa ṣẹlẹ̀. Tó bá yẹ pé wọ́n sọ fọ́mọ yẹn pé, "I'm put up camera here," gbogbo ohun tọ́mọ yẹn ṣe àti bọ́mọ yẹn ṣe behave, ọmọ yẹn tó wà mọ̀ pé camera wà bí wọ́n dẹ̀ fẹ́ mú Bàbá Ìjẹ̀ṣà can be in one circle, tó mọ̀ pé camera ò cover, kó dẹ̀ make passes, kó make advances. Gbogbo ohun táwa rí Bàbá Ìjẹ̀ṣà tó ń ṣe yẹn, àmọ́ how, what started, what prompted it? Tó yẹ pé wọ́n tún report to government authority, tó pé authority wà informed, wọ́n wà aware, wọ́n dẹ̀ wò pé let us confirm bóyá n tọ́mọ yìí sọ is true or not. Àárí gbogbo bẹ̀ yẹn. Secondly, there is something you call corroborative evidence. Àríyàn kan tó lóun tí wọ́n ọmọ yẹn confirm pé àwọn kan bá wọn, wọ́n dẹ̀ arrest àwọn yẹn, wọ́n arrest àwọn yẹn, àwọn yẹn wà ní pàǹtí. Corroborative evidence nìyẹn wípé Àwọn tó penetrate, because Baba Ijesha was not convicted for rape or for penetration. It's just n tá a rí nínú kámẹ́rà yẹn pé ó gbé ọmọbìnrin sẹ́sẹ̀, wọ́n dẹ̀ present ọmọ yẹn as a minor. A wá rí a corroborative evidence tó confirm wípé ọmọ yìí o, àwọn kan tiẹ̀ ti bá sùn. A fẹ́ nail èèyàn kan for touching a minor, and we now have evidence that shows that this same minor has been molested by many people. Okay, case àwọn yẹn, we are saying that one is not standing in court. The one that is before the court is this one of harassment, and that is what Baba Ijesha was convicted for. In fairness, èmi rí technicality in what they did to Baba Ijesha. That's the issue that I'm talking about. And somebody confirmed that technicality by coming up to say Baba Ijesha will not, ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n ni by force, by hiding the age, by not reporting to the authority for that CCTV. Because ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Dr. Ọlálẹ́yẹ. Ọlálẹ́yẹ was not convicted even with the footage tari táwọn wo gbogbo kò ṣe fídíò ẹyọ kan ní ti Dr. Ọlálẹ́yẹ, Fẹ́mi Ọlálẹ́yẹ. We have several videos of Fẹ́mi Ọlálẹ́yẹ. Where is Fẹ́mi Ọlálẹ́yẹ today? The appeal court upturn the judgment and he's a free man. So tá a máa ń wò pé n tá a wò lórí CCTV, there could be background, there could be other issues, there could be corroborative evidences. Why tá a máa neglect corroborative evidences in the criminal case? That is what worry me. If Baba Ijesha will go to jail and is guilty of this, so be it. But let the case run its course so that other people who are also involved, tá a bá rí negligence, ẹni tí ọmọ wà lọ́ndà ẹ̀, téèyàn méjì mẹ́ta ń bá sùn, tó wá gbé èèyàn kan, tó set up camera fẹ́yàn kan, tó ní kán ẹni yẹn o, ká nílé ẹni yẹn o pẹ̀lú níta rí inú camera, why is the person working free? Thank you.
Thank you, sir. So Prince, before the Dopamine, Prince, Princess, unmute your mic, ma, and give your submission, ma.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ẹ kúrọ̀lẹ́ o. Mo kàn fẹ́ add a little bit of mine to it. Gbogbo case Bàbá Ìjẹ̀ṣà yẹn, on a serious note, is about someone being biased. Law ti were established, but they never make use of it in Nigeria. Mo follow information from the beginning to the end of Baba Ijesha case. Gbogbo wa la bíyamọ lóòótọ́ o. Nǹkan tó ń ṣò fún wa, kò sẹ́ni tó máa rí rẹ̀ tí ò ní sá. Especially when we are talking about female children. Àwa gangan obìnrin ni wá tá à ń sọ̀rọ̀. As a professional in healthcare, ó difficult láti wo fídíò yẹn ìgbà tí mo wò. But when I establish my facts, mo rí i pé a lot of discrepancy ó ń go on lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí màmá Mopélọ́lá ṣe sọ pé Ìyábọ̀ wà bias, ó wà bias. Kò sí justice ní Naija, gbogbo wa la mọ̀ pé kò sí justice. Ọlọ́run má jẹ́ ká bọ́ sọ́wọ́. Ìgbà tá a wo information yẹn, tá a wo gbogbo fídíò yẹn, it was well played, well organized, wọ́n dẹ̀ dá síta. Kò possible bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń bá ọmọ yẹn ṣeré, ó yẹ kọ́mọ yẹn make a move. Ẹ ti máa mọ̀ pé wọ́n ti kọ́ ọmọ yẹn nǹkan tó máa ṣe. Ọmọ tí kò kí ń ṣe virgin, tó bá tiẹ̀ ń ṣe virgin gan, tó máa ti ń fọwọ́ tán wá sídà kó máa, we all adults, wá make a little bit a kind of move. Ọmọ yẹn ò make a move. Ẹ ti máa mọ̀ pé well organized plan ni. Kò sí justice. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o, Bàbá Ìjẹ̀ṣà bá ọmọ yẹn sùn, kí ló dé princess fi sá lọ? Kí ló tó fi sá lọ? Tí wọ́n bá ṣe rere, ara kì yóò àyà ọ.
Lóòótọ́, a lè má rí òótọ́ lónìí o, ṣùgbọ́n mi mọ̀ yìí pé lọ́jọ́ kan òótọ́ máa jáde. Àdúrà tá a máa máa gbà ni pé kí Bàbá Ìjẹ̀ṣà kó má kú sínú ẹ̀. Èmi náà dẹ̀ believe pé Bàbá Ìjẹ̀ṣà ti learn lesson ẹ̀ in a hard way, in a very very hard way. Tá bá tún wá lọ sẹ́yìn díẹ̀, Bàbá Ìjẹ̀ṣà àti Princess, wọ́n ti wà together for long tó ti ń fẹ́ra wọn. Ẹlòmíì dẹ̀ rèé, ọmọkùnrin míì wà tó jẹ́ pé tí wọ́n bá ti ń jẹran kan tipẹ́tipẹ́, ó máa ń sú wọn. Bóyá Bàbá Ìjẹ̀ṣà wò wípé ọ̀dọ́ leléyìí, jẹ́ kí òun gbàbẹ̀ lọ díẹ̀, inú bí Princess. Bí a dẹ̀ ṣe mọ Ìyábọ̀ dáadáa, wọn kì í ṣẹ́ o, wọn kì í ṣẹ́, wọn kì í ṣe àtọ́. Ó lè má yé àwa kankan. Àwọn kan wà tó máa ń fi bóyá fi ẹ̀jẹ̀ sínú ni wọ́n ṣe máa ń sọ ni o, àbí fi nǹkan kan sínú wá tún nǹkan kan síta. Òun ni Ìyábọ̀. Kò sí justice, kò sí anything. Ẹ dẹ̀ déédéé gbéyàn, ẹ jù sínú prison. It doesn't work that way. Màmá tó mú ọmọ yẹn tó gbé lọ síbòmíì, òótọ́ máa jáde. Kò sí bí ọ̀rọ̀ wọn ṣe máa tálì bọ̀, wọn ò ṣe gbogbo yẹn. Àwọn kan, ẹyọ kan ṣoṣo ni wọ́n gbọ́ nígbà tí wọ́n ń ṣó fídíò yẹn. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, torí mo sì rántí dáadáa, ibì kan wà tí wọ́n cut. Then later la rí i pé wọ́n na Bàbá Ìjẹ̀ṣà. It was well organized. Wọ́n dẹ̀ shoot it out. Nǹkan tá a bá fẹ́ rí ni àwa ará Nàìjà máa ń ṣe. Nǹkan tó bá fẹ́ ká mọ̀ làwa ará Nàìjà máa ń ṣe. Case yẹn ò jọ Mohbad o, gbogbo ò jọra wọn o. Case oníkálukú ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Mohbad ti kú, a lè fi wé ti Bàbá Ìjẹ̀ṣà. Tèmi dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ṣì máa gbèjà Mohbad. Ó lè tún kú báyìí o, ṣùgbọ́n Ọlọ́run máa gbèjà ẹ̀. There are so many cases in England tó jẹ́ pé òtítọ́ lè má jáde ní the first, the second, the third. Àwọn òyìnbó kì í dẹ́yìn o until tán bá tó establish facts, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé fact ṣì máa jáde. Bọ̀ ṣé bá ṣe máa máa bá lọ ní téèyàn kan bá ti ṣẹ̀ wá torí pé alẹ́sẹ̀, a dẹ̀ máa máa fi ìyà jẹ àwọn èèyàn. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n ń ṣe ibi. There are so many cases of murder tó pọ̀ ní Naija tí wọ́n dẹ̀ wọ́n brush it under the carpet. Everything was established. It's a pity tó jẹ́ pé àwa tá a lọ́mọ obìnrin, ẹ̀rù gan bà wá láti travel. Òkè kọ́mọ lọ wá kọ́ Yorùbá, kọ́mọ tiẹ̀ gbọ́ Yorùbá, ẹ jẹ́ ká fi ọmọ sílẹ̀ ń bíbà ẹ̀. Ọkàn wo ò lè balẹ̀ sí yẹn. That doesn't mean that we don't have things like that here. There are a lot of atrocity in here as well. Pẹ̀lú bí wọ́n ṣe ń discipline wọn tó, atrocity ṣì ń continue, but law ó bind gbogbo wọn. Is there any law in Naija? There's no law. Tá a ké títí dòní, tá a ké tọ̀la, ju wípé kọ́lọ́run kó bá wa intervene. Ó ṣe ní láàánú pé Bàbá Ìjẹ̀ṣà wà níbi tó wà. Àwọn tó dẹ̀ tún fẹ́ gba Bàbá Ìjẹ̀ṣà, àwọn náà fi ń kó owó jọ sọ́dọ̀ ara wọn ni. Ọlọ́run má jẹ́ ká kó sínú wàhálà. Àwọn náà fi wọ́n mọ̀ọ́mọ̀ kówó yẹn jọ ni. Wọ́n really fight fún Bàbá Ìjẹ̀ṣà. There are lots of avenue tó jẹ́ pé a sì lè escalate issue Bàbá Ìjẹ̀ṣà. Tá a bá jókòó síbi bá tá a bá sọ̀rọ̀, tí tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, kí o bá máa escalate ẹ̀, ká máa escalate ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ní jẹ́ kó kú sínú wàhálà. Kò tí ì sí nǹkan kan tó ṣe. Historically, a gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà gan kò tí ì settle, bóyá ó ti marry, bóyá kò tí ì bímọ. Ta ló mọ ọjọ́ tí wọ́n fẹ́ gbé Bàbá Ìjẹ̀ṣà jáde ń bẹ̀ yẹn? Ọlọ́run má jẹ́ ká wá yà wá.
November, November.
Is that real?
Yes.
Is that the fact?
Yes.
Àmọ́ bó ṣe ń lọ ní Naija.
No, November ló máa pé ẹ̀wọ̀n tó fún wọn, November ló máa pé.
Ok, ṣé ojú ara, ojú egbò lè jojú ara mọ́? Ṣé ojú egbò ó lè jojú ara mọ́? Kò lè dà bẹ́ẹ̀ mọ́. Ẹ wo bó ṣe ń rìnrìn àjò, bó ṣe ń bá lọ. Ìgbà míì a máa ń sọ pé attack ni. Well, a lè má believe pé attack ni. Yeah, Ọlọ́run má jẹ́ kí àwọn arógo bògo jẹ́ kí wọ́n rí wa mú.
Àmín.
Nǹkan kan ṣáà máa ṣẹlẹ̀ ní wípé ó máa ṣẹlẹ̀ ní tó má léèyàn kú, wọ́n á ní kí ló pa, wọ́n á ní nǹkan kan ló pa. Wọ́n lè sọ pé ẹni yẹn kò kú ni. No.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ sọ pé nǹkan kan pa. Exactly the same thing òun ló ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ń sìn. Tá a bá ti jí láàárọ̀, Ọlọ́run má jẹ́ ká ṣe àgbákò àwọn tí a máa ṣẹ̀ tí wọn ò ní gbẹ́bẹ̀ mọ́. Òun ni kókó kókó àdúrà oníkálukú.
Àmín.
Because nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ṣẹ̀ mí, then ọ̀rọ̀ ẹnu wa ó lágbára. Ẹ tá a máa taṣọ ẹ̀ mọ́lẹ̀, tó máa ní o taṣọ ẹ̀ mọ́lẹ̀, òun á dẹ̀ ṣe fún ẹ. Òun ni ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí. Ọ̀rọ̀ ẹnu ó lágbára. You can't just open your mouth and say something to someone tí kò sí pé fact wà ń bẹ̀. Tí Ìyábọ̀ bá ti ẹ̀ lò yá ẹ̀, ká divert a little bit. Ṣé ẹnu àgbàlagbà náà ti máa ń gbọ́ ni? Mo believe pé Bàbá Ìjẹ̀ṣà náà ti learn, ó ti learn lesson in a very hard way. Ìrìn àjò yẹn ti rí yánmayànmá. Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà sì lè jẹ́ Bàbá Ìjẹ̀ṣà mọ́?
Tẹ bá ti rí wọn, tẹ bá rí wọn yín gan máa understand.
Ìjọ sì lè rí ògùn ẹ̀ lò mọ́?
Sorry.
Tó bá tiẹ̀ fẹ́ rí lò, á jẹ́ kó máa sún kúrò nínú ilẹ̀, ó máa lọ bòmíì tó máa change orúkọ ẹ̀ ni, torí ìrìn àjò yẹn ti wọ́ díẹ̀ báyìí.
Òótọ́ ọ̀rọ̀.
Tó bá bímọ gan, tó bá tiẹ̀ rí fact, tó bá bímọ, ṣé Nàìjà máa sọ tòótọ́? Nàìjà ò lè sọ tòótọ́. Tó bá tiẹ̀ rí òótọ́, ṣó lè sọ tòótọ́? Torí ó ṣe títí tí wọ́n jẹ́ kó lu ẹ̀wọ̀n yẹn. Ìyẹn mì wípé nǹkan tó ṣe, wọ́n ti fi dá lẹ́jọ́. Tó bá jẹ́ pé kò rí ẹ̀wọ̀n yẹn ṣe, àbá sì rí ọ̀rọ̀ sọ.
Yes, because ìgbà tí wọ́n béèrè pé ẹ mọ̀ wọn, somebody want to fight the case and they go there, kinní kan, wọ́n lè gbé jáde pé November ló máa jáde, so tàbá
Tó ó ti lu ẹ̀wọ̀n yẹn, ó ti lu ẹ̀, that means pé ó ti ṣe, ó ṣe nǹkan tó ṣe ló fi ṣẹ̀wọ̀n.
Ọlọ́run ó lè ṣe 5 years àbí 3 years.
Gẹ́gẹ́ bí nǹkan tí Princess sọ, mo ní màmá mi ń bẹ níbi, àwọn náà ń gbọ́ live yẹn, exactly nǹkan tó ń sọ pé wọ́n má jẹ́ kéèyàn rí òun.
Last year láti file Wọlé appeal, wọn grant wọn.
Ẹ jọ̀ọ́.
Health issue condition.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi advice àwọn gender mi kán má máa fall into trap mọ́.
Ṣé mọ̀ pé
Àwọn olójú kòkòrò ọkùnrin tó yẹ pé anything is skirt.
Sir, ṣé mọ̀ pé wọ́n sọ pé
Ẹ bá mi advice àwa náà. Èwo
Ẹ sà, ṣé mọ̀ pé it was even said that Ìjẹ̀ṣà has mental problem. Mo mọ̀ bóyá ẹ gbọ́, it was the princess who said it too, pé òun dẹ̀ sáré fún spiritually and all. So he even have mental issue. What gẹ́gẹ́ bí nǹkan tí princess sọ nísìnyí, àǹtí yìí sọ ẹ̀hẹ́n wípé àwọn arógo gbogbo ẹni jẹ́ ìbá ṣe ń gbọ́ kínní yìí, màmá mi bẹ́ẹ̀ bí àwọn náà ń gbọ́ wọn ní tòótọ́ ni wípé bóyá kí princess tó sọ̀rọ̀ yẹn làwọn ti sọ pé ta ló mọ̀ bóyá àwọn tó àwọn èèyàn ń tẹ̀, bóyá spiritual thing ni.
Yes,
Now èèyàn ó ní mental issue náà.
Gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ gan ló ti jáde, àwọn wọn gbà jáde.
Bẹ́ẹ̀ ni. So what if bóyá Ọlọ́run dẹ̀ ti fi pamọ́ fún nǹkan míì ni? Who knows? But all we're saying now is the case is being biased, it's been tampered with, it's been influenced by power. But anytime dem sọ, òun náà ń ṣọlọ́, à ń ṣọlọ́, Ọlọ́run dáríjì yàn. Èèyàn náà ń ṣe, èèyàn ń dàbí Ọlọ́run, èèyàn ń ṣọlọ́.
Thank you very much, Zay. Mo ti ẹ̀ rántí statement yẹn dáadáa lẹ́nu princess. Ṣé wá rí nǹkan tí èmi rí o? Tí mo rí, ṣé mo pa àwọn kan wà tẹ́ pé bóyá bí princess àti ara Bàbá Ìjẹ̀ṣà ṣe ń friend ara wọn yẹn. Bàbá Ìjẹ̀ṣà kò wá lè bá ẹ̀kọ́ ọmọ yẹn, but kó má jẹ́ wípé in a sexual thing. But gẹ́gẹ́ bí best caller ṣe sọ, wọ́n ti wá rí wípé ó like obìnrin, but bí ọmọ kékeré kọ́, ó wá kọ̀ lè wá ní passion towards ọmọ yẹn. Ṣé mọ̀ pé princess kan ló bí ọmọ yẹn? But kọ́ like ọmọ yẹn, kọ́ wá wò ó pé, ah, ṣé mo pa lè fọmọ yẹn mú ká lè sọ wípé ó ń bọ́mọ yẹn sùn.
God bless you.
Because àwọn eré kan wà tó jẹ́ pé àwọn ọkùnrin Nàìjà wọn ò understand pé kò yẹ kó máa bá.
Obìnrin ṣe. Bírò àwọn uncles wa, àwa náà nígbà tá à ń dàgbà, tá à ń ṣe, àwọn uncle àwa ní, "Come here, come and sit down on my lap." Ṣé ẹ jọ, ṣé àtúrà àwọn uncles wèrè lẹ́yìn? Ṣé understand? Àwọn nígbà táwa kékeré, ó yá, lọ jókòó sí uncle ẹ, uncle ẹ pè ẹ, ó yá, uncle ẹ fẹ́ discipline ẹ, kí ló ṣe é? Òun múra lójú uncle ẹ, òun bóra ṣe báwọn náà gbé ẹ sọ́wọ́.
No, Ọdẹ ní mi, okay, aunty tẹ̀kan náà ni. No, Princess said it pé òun try fún spiritually, he has mental health.
Mẹ́ta kọ́ ló ní.
Mo mọ̀, mo rántí dáadáa tó sọ wípé òun sáré gidi gan fún òun, ṣe gbá òun máa ń jáde fún gan kọ̀kọ̀. Gbọ̀ngàn tí mò ń sọ ni wípé maybe Princess àti àwọn cohort ẹ̀, they now use that passion and the love that Baba Ìjẹ̀ṣà has towards that girl. Bóyá tí Baba Ìjẹ̀ṣà bá bọ̀ sí i, ó máa rà nǹkan fún ọmọ yẹn, ó máa gbé nǹkan wá fún, ó máa ṣe oríṣiríṣi ṣẹ́gẹ̀. So they now use that as an avenue. So yẹ yín, they now use that as an avenue because his passion towards ọmọ yẹn and the friendship bó ṣe máa ń bọ́ ọmọ yẹn ṣe, because obìnrin ní kò ṣe ọkùnrin.
Mummy, ṣé mo pé tó ẹ pé Princess ló lọ́mọ yẹn biologically? Mummy, mo pé ṣé mo pé tó ẹ pé Princess ló lọ́mọ yẹn biologically, kò ní ever lọ́mọ yẹn as a bait. So she Corporate.
Á dá fún yín. Nǹkan tó ṣe set camera yẹn nìyẹn. Á dá fún ìyá mi, á dá fún yín very much.
Ṣe rí, ìyá mi máa ń sọ nǹkan kan láyé.
Ní látara Princess.
Ìyà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
No.
Ìyà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ká ló bá bí ni kò ní ṣe wẹ́ fún bàbá
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ báyẹn mà, ẹ má sọ báyẹn mà.
Ó lọ dáríjì mí.
Ẹ okay ma.
Ṣe rí, ìyá mi máa ń sọ nǹkan kan.
You are right.
Àti àmọ̀rí, ìyá mi máa ń sọ nǹkan kan láyé, ó máa ń sọ nǹkan kan.
Torí pé bàbá Ìjẹ̀ṣà òun àti ex ẹ̀ tó wà ní UK, wọ́n ti parí ìjà.
Wọ́n ní
Bẹ́ẹ̀ ni.
Princess dẹ̀ ti rí i pé wọ́n fẹ́ padà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún yẹn pé kàkà kíkú má fi jẹ Àwọn máa ṣàwàdà.
Ọdẹ ní Yomi ní kẹjọ.
Sí case bẹ̀yẹ nìyẹn.
I can't just phantoms kí wá mú ọmọ mi, kọ́mọ mi sọ fún mi wípé
Ọlọ́run ní jẹ́, ìyá burúkú ló bá ń ṣe báyẹn.
Mo ní ọ̀dà èjì o, kọ́mọ mi wá ní pé uncle òun o, ó ṣe báyìí báyìí o, kí wá ní òkè, jẹ́ kí n set camera, let me see how it is going. I don't even want to think about it.
God bless you.
Exactly.
Ṣe rí, ìyá mi máa ń sọ nǹkan kan, ìyá mi máa ń sọ nǹkan kan, ẹ jọ̀ọ́ mà, ìyá mi máa ń sọ nǹkan kan, wọ́n ní bá a ti wáyé láàrí. Ṣe rí ìrìn àjò bàbá Ìjẹ̀ṣà, bá a ṣe kọ́ ni kò lè tà sí.
It is not spiritual. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ kí a kọ nǹkan kan burúkú láyé.
Ẹjọ́ tí ọkọ bá ti ní submission, ẹ máa jẹ́ ká.
Ọlọ́run má jẹ́ ká kọ nǹkan burúkú, ká kọ nǹkan burúkú láyé. Tá a bá wo ìrìn àjò bàbá Ìjẹ̀ṣà, ìgbà tó ń gun òkè tí ọ̀nà ti là fún gan, òun ló jábọ̀ yìí. Ó ti ń gba a lot of things in and out tó ti ń sanwó fún, tí ò ń ṣe owó kékeré. Ó dẹ̀ jábọ́. Tó bá jáde ń bẹ̀, tí depression ò bá pa á, jẹ́ pé àánú lórí gbà, á jẹ́ pé Ọlọ́run kàn fẹ́
Sickness tó tẹ̀ wà lára wọn gan-an.
Kẹrin, á jẹ́ pé Ọlọ́run kàn fẹ́ jọ pé kó kọjá yẹn ni. Ìsídà kó change, ṣé ó máa change ojú ẹ̀ ni? Kò síbi tó lọ. Ṣẹ́rẹ́ àwọn èèyàn a kì í gbàgbé nǹkan. Àwọn èèyàn máa rí òótọ́ o, wọ́n lè máa sọ pé, "Ah, pedophile." Tó bá sọ nǹkan kékeré báyìí, wọ́n á pè ní, "Ah, wò jọjọjọ, ọmọ mi ò gbọ́dọ̀ sún mọ́dún ẹ̀." Frustration tó máa fún bàbá Ìjẹ̀ṣà láyé, òun ló lọ yìí. Ǹjẹ́ bàbá Ìjẹ̀ṣà lè jẹ́ èèyàn mọ́? Princess dẹ̀rẹ́ àmọ̀rí ìbá kú.
Bẹ́ẹ̀ni o.
Ọkọ àkọ́kọ́ wọ́n jọ separate.
Àmọ̀rígbò bá forí dólẹ̀.
Bẹ́ẹ̀ni, ọkọ àkọ́kọ́ wọ́n jọ separate. Ó tún wá wò pé àmọ́ nǹkan tó pa òun àti bàbá Ìjẹ̀ṣà, ó lè ní nǹkan kan tó ti ṣe fún bàbá Ìjẹ̀ṣà tó dùn ún. Àwọn kan wà tí wọn kì í dáríjì èèyàn. Ọkọ àkọ́kọ́ ti ṣẹ́ o, kò ṣe nǹkan kan fún o, bó ní nǹkan kan tó rí nínú bàbá Ìjẹ̀ṣà pé táwọn bá jọ lẹ̀ pọ̀, bóyá àwọn máa jọ achieve nǹkan kan, àwọn jọ máa ṣe kinní kan, tí bàbá Ìjẹ̀ṣà jákulẹ̀. Àdúrà tá a máa máa gbà ni pé káwọn ọmọ wa ọkùnrin kọ́ má kó sọ́wọ́ níbi tí wọ́n ti ń rìnrìn àjò ayé wọn, kọ́ má kó sí ọwọ́ ni, because bàbá Ìjẹ̀ṣà ti kó sọ́wọ́, ìrìn àjò yẹn ti wọ́, ó ti wọ́ finally báyìí. Orúkọ ìdílé ẹ̀ wọ́n ti bàjẹ́, orúkọ òun gangan wọ́n ti bàjẹ́.
Bó ló ti fẹ́ bẹ̀rẹ̀ gan-an?
Gbogbo skills tó ní wọ́n ti forfeit ẹ̀. Táwọn míì bá ń sọ Ìjẹ̀ṣà báyìí, Mo máa ń ka àwọn nǹkan kan lórí internet tó bá ti ń sọ Ìjẹ̀ṣà bá wá ní ẹjọ́ jọjọ tí bàbá Ìjẹ̀ṣà ló tún dé yìí nàbí èwo bàbá Ìjẹ̀ṣà pedophile, wọ́n ṣe máa máa jù sí nìyẹn.
Ọlọ́run jẹ́ survive.
Wọ́n ṣe máa máa jù sí nìyẹn. Àwa tá a wà ń bìbà, bully wà bìbà, harassment wà bìbà.
Àìmọye.
Ó dá o, ó dá o, wọ́n máa bully ẹ̀ ni.
Àìmọye.
Talk less of pé Naija tí ò tiẹ̀, èmi ò mọ̀ bóyá lọ́wọ́ wà bẹ́ẹ̀ o, èmi ò mọ̀.
It's a lawless country, to be honest with you. Ẹ jẹ́ ká má parọ́ fúnra wa. Ẹ̀kan táwọn èèyàn attack mi ń bí tí mò ń sọ fact only pé kọ́lọ́ ń jọ kó kò sí ní kò sábíàmọ́ tó máa rí tó máa gbọ́ case Mohbad sínú ẹ̀ máa dùn, but kọ́lọ́ ń jọ kó rí justice ni, but which I doubt, which is just the reality.
Àmì o, àmì Ọlọ́run jẹ́ kọ́mọ yẹn rí justice.
Èmi mọ̀ pé Mohbad ṣì máa rí, ó sì máa rí justice, ó lè pẹ́ ni.
Àmì o.
Case kan ìjọ tí Mohbad kú, there was a particular case in America tó fẹ́ dàbí ti Mohbad, but 15 years after ni bọ̀bọ̀ yẹn rí justice.
Ṣé mo pa Amẹ́ríkà nìyẹn?
Ó ti Tupac kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Tupac.
Tupac Amaru Shakur, yeah, definitely. But
Amẹ́ríkà máa ń ṣe nǹkan, ó máa ń bá yín dè mọ́nu kúrò visit it.
Ọ̀rẹ́
Amẹ́ríkà àti London.
15 years
London, Nigeria.
15 years after.
Wọ́n ló ṣàmọ̀rí ọ̀rẹ́ mi.
Honestly, there's a lot.
You know the same thing ọ̀rẹ́ yín ni
Ṣé ní lady yẹn, lady mi fẹ́ mi really fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ torí èmi náà ní ọmọ obìnrin. Ṣùgbọ́n ṣe rí Wùmí, there's something about that lady.
It's so So off, so off.
I just don't like at all.
I don't want A lot of people are becoming enemy to me now because of her.
There's something. Tẹ̀rí ẹni tí Ìyábọ̀ bá dẹ̀ ti gbámú tó bá like ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe.
Àṣẹ bí nǹkan tó fẹ́ ṣe fún mú Naira Marley nìyẹn lórí ọ̀rọ̀ case.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. Tó bá ti gbá yín mú, ó ti gbá yín. Tó bá tẹ́ bá ti like ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe. Bọ̀ èmi mọ̀ wípé tó bá yá, tó bá pẹ́ títí, Ọlọ́run máa gbà wá nílùú Nàìjíríà yẹn. Ẹ ilé làbọ̀ òkú, ilé ni àbọ̀ tá a máa fi sinmi, àbí báwo ló ṣe máa ń sọ?
Wọ́n bá lè jẹ́ ká lọ.
Àwọn náà wá sí bíbá yìí o, wọ́n wá bíbá yìí o, wọ́n lè ṣe gbogbo rádaràda yẹn o.
Ah, àwọn náà mọ̀.
Bí wọ́n Kọ́ jẹ́ working lásán débi wípé wọ́n máa ṣe Gbogbo tó bá ṣe fúlẹ́gbẹ́ tó bá dé Canada, ó máa ń tọwọ́ bolẹ̀ ní o.
Wọn ò lè try ẹ̀. Leveler ní gbogbo wa bíbá yìí. Àwọn ò lè try
Ní bára àwọn náà àwọn ṣe bó ṣẹ̀wọ̀n níbí báyìí pé àwọn náà mọ nonsense, wọ́n mọ̀ pé kò possible now.
À ń rí wọn o.
Ìgbà tó ọ̀rọ̀ organ ọ̀nà organ.
Èmi mọ̀ Mohbad máa gba justice o, mo ní ìgbàgbọ́.
A máa ṣe bẹ́ẹ̀ ní A máa ṣe bẹ́ẹ̀ ní kò ní kú mọ́, ó jẹ́ kí ikú kó bá iṣẹ́ rere lọ́wọ́ ẹ̀, wàá dẹ̀ máa ṣe
Ọ̀nà tó lọ́run wá fẹ́ gbé gbà kò yé mi. Bọ̀ mo ní ìgbàgbọ́ ó máa ní justice.
Orúkọ ẹ̀ dáadáa fún ẹ.
Kò sí ìjọ́ kan tí mo gbóhùn Mohbad, mi ò mọ̀, mi wà related to him in any way, kò sí ìjọ́ kan tí mi ò sunkún.
Kò dáa. Parents failed him, friends failed him, wife failed him, even the country failed him.
Ọmọ tó ń gbé ògo ẹ̀bọ̀ jẹ́jẹ́, tó ń gbé ògo ẹ̀bọ̀ jẹ́jẹ́, ó dẹ̀ ṣìrìn. Ọlọ́run má jẹ́ ká ṣìrìn, Ọlọ́run má jẹ́ ká ṣiléyà, Ọlọ́run má jẹ́ ká ṣi òbí ní òun lọ́rọ̀ Mohbad. Ọlọ́run má jẹ́ ká ṣi ìgbà fẹ́.
Hello everyone.
Nigerian citizen to be online and be
Ọmọrí ọ̀rẹ́ mi ṣá lè contribute.
Ó ṣòro pé wọ́n
Ẹ jẹ́ kí
Mo wish you well o, Sister Mori, God bless you.
Thank you.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọlọ́run máa
Ẹ jẹ́ káwọn ẹlòmíì sọ̀rọ̀.
Platform yìí.
Ẹ má bínú, àmọ́
Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀ràn ọlọ́ràn kò ní di tiwa o lórúkọ Jésù.
Àmín o, àmín, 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 àmín.
It is well with you o. A máa gbúròó ara wa láyọ̀ o.
Thank you,
Àmọ̀rí ọ̀rẹ́ mi, inú mi dùn every time tí bá ti rí yín báyìí. I'm always happy to see you. Ṣé rí àwọn tó ní làákàyè?
Ẹ wá, ẹ má bínú.
Wọ́n ní gbogbo àwa tá wà níbí báyìí.
Kọ̀ọ̀kan àmọ̀rí ọ̀rẹ́ gbogbo wa ni.
Okay.
Àwọn títí Facebook
Àwọn èèyàn ti jowú báyìí, ọ̀rẹ́ gbogbo wa ní.
Àwọn títí Facebook lélẹ̀, àwọn ológo márùn-ún mẹ́fà tí ọ̀tẹ́gà bá dé nísìnyí, àwọn tó ní platform nìyẹn, gbogbo yín máa bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Amọ̀ra wa, àmọ̀rí amọ̀ra wa.
Àwọn oní comedy Àwọn oní comedy sọnù lélẹ̀.
She's our friend, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ mo like yín jàre, mo like yín. In fact, inú mi máa ń dùn sí àwọn èèyàn báyìí tó yẹ pé ẹ tètè sọ fún mi pé, "Ah, not your friend alone o." Ẹ ṣé gan ma.
This is my first time here and I love it. So she's a
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ma.
Olúwa ọmọ tó wá sọ́ọ̀sì pé ẹ̀zẹ̀fìs.
Ẹ ṣé gan. Ṣé rí, in fact, inú mi máa ń dùn tí bá ti rí àwọn èèyàn tí wọ́n ń sòótọ́ ọ̀rọ̀, especially obìnrin. Inú mi máa ń dùn gan because mo kàn máa ń jókòó, mo máa ń ronú pé, ah, ṣé gbogbo nǹkan tí Ìyábọ̀ ṣe nígbà bàbá Ìjẹ̀ṣà yẹn, tó sọ pé òun máa ta odidi ilé òun, tó máa fi rán ọmọ èèyàn ẹlẹ́ran ara ní ẹ̀wọ̀n, bọ̀bọ́ yẹn jèṣì wà ní ẹ̀wọ̀n bẹ́ẹ̀, bó ṣe bí ò ṣe o, Ọlọ́run rí gbogbo ẹ̀ o. Ṣùgbọ́n Ìwọ náà ti ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ tó yẹ káwọn èèyàn sọ̀kò pa ní Nàìjíríà náà. Oníkọlọ wú Mohbad, ó wá lọ sílé onípòsí olóńjó. Kíní yẹn ṣe máa ń yà mí lẹ́nu every time pé àwọn kan, set of group of people kan wá kóra wọn jọ, wọ́n wá pè ní queen mother. Ah, Nàìjíríà, ọ̀rọ̀ tí mo sọ níjọ́ ìyá àmọ́rí ọ̀rẹ́ màá tún rán yín létí pé àwa Yorùbá ní màálùú, àwọn Yíbò ní igi, àwọn Haúsá ní èèyàn tó ń da màálùú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe rí o. Ṣe rí tí Yíbò bá ti kó igi, tí Haúsá bá ti mú igi yẹn dání, tó ti kó bo Yorùbá tó jẹ́ màálùú, wọ́n á ké bẹ́ẹ̀. Tí ara bá tó tutù wọn, tó ti fún wọn lóúnjẹ, wọ́n á tún dákẹ́. Because I don't understand, ìwọ tó ń ṣe jámájámá lẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n ní, tó yẹ kó ní brain, àwọn young girls yẹn ló máa kún sórí social media, wọ́n máa comment kiri, wọ́n máa bú àwọn èèyàn. Wọ́n tó bá yẹ pé Lizzy Anjorin ò kì í sọ̀rọ̀, nǹkan tí set of group of Ìyábọ̀ Òjó bá tún ṣe fún ògo, ṣé wọn mọ̀ wípé Ìyábọ̀ Òjó target àwọn ògo ilẹ̀ Yorùbá ni? Because I don't understand why she said she's going to sell her house, ilé tó ṣiṣẹ́, tó jìyà fún, tó kọ́, tó bímọ ọkùnrin, tó bímọ obìnrin, torí mo jẹ́ bitter soul wípé àwọn èèyàn kan tí wọ́n ti rape ẹgbà tí wọ́n wà kékeré, ó wá ló máa ta léyìn, ó máa fi rẹ́ nìyẹn lẹ́wọ̀n, ẹni yẹn jèṣì wá wà ń bẹ̀. Ó tún ṣe same thing fún Mohbad, same thing ló tún fẹ́ ṣe fún Naira Marley. Ah, bọ̀bọ̀ Naira Marley, everyday báyìí mo máa ń gbá orí mú pé ẹlẹ́dẹ̀ yẹ̀ wà lẹ́yìn ẹ̀ o. Bọ̀bọ̀ yẹn lórí lọ́wọ́ o. If not, Naira Marley náà bá tún wà lẹ́wọ̀n báyìí. Nàìjíríà.
Àìsínú ẹ̀wọ̀n Naira Marley, ṣẹ́ mọ̀ nǹkan tó bàjẹ́ lára ẹ̀ ni.
Ah.
Ṣé mo pé Naira Marley náà, well, no one is actually saint entirely because he actually bullied Mohbad when he was alive too, but òun kọ́ ló pa. So we
Ah, ó ọ̀gá àtọmọ ṣe ń jà, ẹgbẹ́ àtàbúrò
Sorry, sorry, Amori.
Sá, ọ̀rẹ́ mi.
Sorry, Amori.
Wọ́n máa ń bí ọ̀rẹ́ mi.
Ìyá mi, ẹ imagine, just imagine, tó bá yẹ pé Naira Marley wà lẹ́kọ̀ọ́ àbó wà ní show yẹn ń jọ yẹn, tó jẹ́ pé jọ́ kejì àbí jọ́ kẹta a gbọ́ pé Mohbad kú. Ẹ wo, ẹ imagine, ṣó lè bọ́nú ẹ̀.
Wọ́n ti ewu kan tó ṣe fún Lizzy Anjorin ní Kòdùmọ̀tà tó ń pe Ìyábọ̀ Òjó, Fọlá. Ṣé mo pé tó bá pé bèbí yẹn náà lórí lọ́wọ́ kò tí máa sọ̀rọ̀, wọ́n máa ṣe ọ̀tá ẹ̀ léṣe síbẹ̀. Tó bá pé Naira Marley wà ní Nàìjíríà gbà tí Ìyábọ̀ Òjó sọ pé cancel Marlian, oh my God, ṣé ní ijọ́ yẹn mo wà ní train station, mo fẹ́ wọ train, mo jẹ́ ń gbọ̀n báyìí, mo jẹ́ ń wo kinní tí Ìyábọ̀ Òjó ń ṣe, mo jẹ́ ń gbọ̀n báyìí pé yé yé, bèbí tuntun ń gbé same thing bọ̀. Àwọn ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ní, "Ah, abiyamọ ni." Mo ní máa wo ibi tọ́rọ̀ yìí máa já sí o. Bèbí yìí, mo ti mọ̀ pé kò kì í ṣe nǹkan gidi. Ìgbà tó tójú ọ̀rẹ́ mi yẹn ká, ọ̀rẹ́ mi yẹn pè mí pé ọ̀rẹ́ mi yẹn ni Mary, ó jẹ sọ bẹ́ẹ̀ o pé bèbí yóò ní good, mo ní kò ní good detention. Tó bá yẹ kó ní good detention ni, Ìyábọ̀ Òjó wà London, Paulo wà ní London, Mohbad confide in you people wípé nǹkan báyìí báyìí, àá ṣàbí ìlú ta wà yìí ni, kí ló lè tí ẹ pé ẹ lè àwọn tẹ dé sọ́dọ̀ wọn, ẹ lè sọ pé, "Ah, ọmọ yìí need the protection o." Tẹ máa ń pe ìjọba bíbẹ tó ní bó ṣe ń protect àwọn èèyàn. Ah, ó wá ọmọ yẹn wá kú tán, ó wá bẹ́ sórí kíni, wá pariwo kásùnmálìà kásùnmálìà ò ní gbà o, ẹ̀yin abiyamọ ẹ̀ nígbà o. Ó wá gbé ọmọ Mohbad yẹn sìn, ó wá fi ń polówó orin ọmọ ọkọ ọmọ tiẹ̀. Ta ló mọ àwọn Tanzania? Ta ló mọ̀ wọ́n? Bókó tó kàn máa ń dùn mí ni pé nǹkan tó bá ti tà fún àwọn illiterate, àwọn ọmọ aláìgbọràn, àwọn ọmọ tí wọ́n lọ sí school, àwọn ọmọ tó ń ṣe makeup kiri 500 party, nǹkan tó bá ti tà fún wọn lórí social media, ibẹ̀ lọ́ máa rọ́ sí. Ah, inú mi máa ń dùn mí gan pé ibo ni àwa youth, níbo ni wọ́n mú ọjọ́ ọ̀la lọ? Níbo ni wọ́n fi dé kí nǹkan tí Ìyábọ̀ Òjó jẹ́ ìṣàwọn kan lọ́rọ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀kọ́lẹ̀ o. Ṣe rí àwọn Yíbò, wọn ò fẹ́ jẹ́ kí ìran Yorùbá gbérí, wọn ò fẹ́ jẹ́ káwa Yorùbá ní professor, wọn ò fẹ́ jẹ́ káwa Yorùbá ní doctor, wọn ò fẹ́ jẹ́ káwa Yorùbá ní big big people. Àwọn Yíbò ló ń lo Ìyábọ̀ Òjó torí pé wọ́n fẹ́ ba gbogbo, wọ́n wá kó wọn sórí social media kó máa comment kiri.
Àǹtí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tribal, kó má jẹ́ kó má rí yàn as tribalism.
A gbọ́dọ̀ Sọ ká ṣí àwọn ọ̀dọ́ wa
No, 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 ẹ má jẹ́ ká sọ,
Ẹ má jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká sọ.
Don't talk about tribal, please, please.
Àǹtí, àǹtí, ẹni sùúrù. Àwọn Yíbò, Yíbò.
Ọmọdé
Also, ẹni tó sọ wípé bóyá Naira Marley bully Mohbad.
Ẹ má jẹ́ ká sọ.
Naira Marley ò bully Mohbad o. Ẹ má jẹ́ ká gba ìṣẹ́ o.
He did, he did, Princess.
Àǹtí, àǹtí,
Okay, are you putting an evidence? There is no evidence that Naira Marley bully Mohbad, but we saw Sam Larry.
There was.
But Naira Marley does not bully Mohbad.
He did. Ẹ má jẹ́ ká lọ sí gbogbo I can I can, yes, I can.
Can you show us the video? If you show me the video, I will give you £5,000. Show me the video.
Wallahi, I will. Are you gbogbo ẹ̀yẹ ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o.
Ọlọ́run.
Mo máa send ẹ̀ sí yín. Yeah, I will.
Àǹtí, máa fún ní £5,000.
Okay.
Ọlọ́run.
Where, what is that?
Mo sọ fún bully Mohbad ni o.
What is that? What kí tún nìyẹn?
Okay. Máa send ẹ̀ sí yín.
Ẹ má ẹ má ẹ má ṣe narrative bọ́lẹ̀ tí wọ́n dá sí.
We are not talking about tribal now. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tribal. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fún àǹtí yẹn ní three scenario tẹ́ fi máa mọ̀ pé kò sí anybody tó rán ọmọ yẹn, kò tó sí anybody tó rán Ìyábọ̀ ṣe get. Number one, nígbà tí títí Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ ẹ dàbí kí n gbé ẹjọ́ lọ fún ìkà tí mo mọ̀ pé kò sí anything but ìkà ó lẹ́sẹ̀ ó ṣe rí àwọn kan wà they have power, but Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ẹyá àyè ẹyá àyè ọ̀rẹ́ mi. Màá gbé yín padà. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Kí ni wọ́n máa ń lo agbára wọn àti connection wọn fún? Some people use it for evil, nothing but evil. Princess lè wò wípé, okay, jẹ́ kí n pe dé tó ń kí n pè Ìyábọ̀, they are my friend, they are my crying shoulder. Ah, Bàbá Ìjẹ̀ṣà fẹ́ ṣe báyìí fún mi upon all the years that I been with him. A rí pé okay, ṣé o mọ̀ nǹkan tá a máa ṣe? Ọmọ ọ̀dọ́ ẹ̀yẹn ṣe bó ní pé ó láìkọ́ ọmọ yẹn, ó máa ń ṣe passion pass sọmọ yẹn gan, ó máa ń ṣe bẹ́ẹ̀ ní pé òun lòún bí ọmọ yẹn àbí ó láìkọ́ ọmọ yẹn.
Ẹ jẹ́ bá tap, thank you.
Number one, ẹ jẹ́ ká mú point yẹn dání. Then number two, ẹ wo títí Wùnmí. Wùnmí, bóyá òun ni o, bóyá òun kan ló nìkan ṣe Mohbad o, kìnìún kan, ta ni wọ́n bá níbẹ̀? Who did she cry her shoulder to? Ìyábọ̀. Number three, ẹ wo títí Fọlá, nígbà tó di wípé ah, kìnìún kan, Lizzy, kìnìún kan kìnìún kan, ta ni wọ́n lọ gbé crying shoulder wọn bá? The same person yìí náà ni. It is not all about Igbo. Àti ẹ má bínú, kì í ṣe Igbo. I am a Benin. Èmi ò ṣe à ń ṣe Igbo, but Benin ni wá. So ti yẹ kò sẹ́ni kankan tó ṣe ní ibẹ̀ ṣe wà yìí, Àwọn kan máa máa wò yín ládùúgbò pé, ah, àǹtí, ó dàbí káwọn kan máa wò yín ládùúgbò pé, ah, àǹtí woman kìíní kan, ah, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. But when you have that power, you have that connection, what do you utilize them for? What she utilize her power and connection for is evil, and that is why ṣe fẹ́ gbọ́, she's not moving forward. That is why she's not moving forward. That is why she, tó bá sọ fún mi pé Ìyábọ̀ kọ́ ló ní ilé tó ń gbé yẹn nígbà tó sọ̀rọ̀ yẹn, màá ní pé irọ́ ni. I thought she was the one living the house. I thought by now gan, ó yẹ kó ti máa control ilé méjì, mẹ́ta, mẹ́rin. But what does she use her connection? Ṣé mo pé àwọn kan wà, tẹ bá meet babaláyé kan nísìnyí tí ó kọ̀ wò pé, ah, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ah, ah, èmi náà mind tẹ bá jẹ́ kí n jẹ nínú ẹ̀. Kí ló fẹ́ jẹ nínú ẹ̀? Tó bá ti bá yín sùn, tó bá dẹ̀ ti fún yín lówó, they have paid you your dues. But tó bá ní pé, gbé mi débẹ̀, gbé mi dé Aso Rock, wàhálà àwọn máa gbé. Ẹ wo ọmọ Abudu, ẹ wo ọmọ Abudu lẹ́yìn ohun tí woman yẹn control ẹ kété ń ṣọ gbogbo àwọn ọmọ English Hollywood. Ẹ wo Genevieve, ẹ wo Ọmọládé. Look at what those people are controlling. Look at their connection. Look at what they are doing with it today. Ṣé ẹ ti get scenario yẹn? So wherever position tá a bá wà ní èmi, ó dàbí báwa náà ṣe wà ní ìlú òyìnbó nísìn, káwa ní pé àwa fẹ́ máa waste away. No, we utilize our skills, our intelligence. A lọ sí school, a upgrade ara wa. Òyìnbó ní pé kí ló ń fẹ́ ká, kí la fẹ́ kóun ṣe fún wa? Káwa ní, ah, you know what, I'm just gonna sit around, I'm just getting benefit. Is that okay for you? Wọ́n máa fún yín, wọ́n máa bú ẹ ní àbọ̀yọ̀bọ̀. Tó bá dìgbà retirement yẹn, wàá fẹ́ kú. Ṣó ti yẹ yín bẹ́yẹn? But what does she utilize her position, her role model? Ẹ wo àwọn ọmọ tó ń recruit lórí Facebook, lórí social media generally. Ẹ wo this woman has no idea the power, the voice that she has, but she is blind by the evil. She's just like that. Power tó ní yẹn, wàláì, tó bá yẹ kó ń utilize power yẹn ni, gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé àwọn míì wọ́n ti fi wọ́n ṣe ògùn owó and they are working life and direct, but they are dead already.
Okay, thank you. Mo jẹ́ kí Papi náà tún fún wa ní submission sí
Yeah.
Papi.
Yeah, ṣé ẹ kúrọ̀lẹ́ ìkìlẹ̀, ẹ kúrọ̀lẹ́ o, everyone. As a man, me, I don't have that leverage. Okay, kí n sọ Yorùbá. Mi ò ní oore ọ̀fẹ́ yẹn láti sọ̀rọ̀ bí sister wa Mopé àbí Mopé ti sọ̀rọ̀, because restriction wà lórí ọkùnrin. Tá a bá sọ díẹ̀ báyìí, hey, women, hey, women this, women this. So I'm not going to really go deep like that. But ṣe rí yẹn, life yìí àti future, ọwọ́ yín ẹ̀yin obìnrin ló wà, because lọ́wọ́ báyìí wọ́n ti disarm àwọn ọkùnrin, because you can't really say much. Ẹni tí wọ́n fẹ́ sọ báyìí, wọ́n sáré bully ẹ̀ into calling you different names ni ìwọ kìíní. So anytime I come across conscious women like this, ó máa ń fún mi hope, ó máa ń fún mi hope, because ah, there is problem o. Ẹ̀yin gbogbo yín lẹ ní ọmọkùnrin, lẹ ní bóyá àbúrò ọkùnrin àbí ẹ̀gbọ́n ọkùnrin. There is problem. You see this toxic feminism, this àwọn if the real evil wọ́n máa ń tán bẹ́ẹ̀, and they have powerful men under their
our men.
They have powerful men under their control. They have powerful men that they can manipulate. Ṣé yẹn, during time justice for Mohbad yìí, ah, my eyes open to so many things in this Nigerian society. My eyes open to so many things. Check, see, the real people controlling this country that is now women o. Those men are just there, figurehead. The people controlling the society now women. Look at the way they are changing it. As in, everybody, anything tó máa sọ, everybody come tell you. Everything tó máa sọ, everybody come tell you. Ó kọ́ da everything kọ́ dàbí film tree wípé ó kọ́ mú magic wand níbì kan tó dẹ̀ ń control gbogbo mind everybody. Mo dẹ̀ ó dẹ̀ dàbí film lójú mi pé hey, àwọn èèyàn fi reason lẹ̀, àwọn èèyàn fi common sense lẹ̀, àwọn èèyàn fi logic lẹ̀, and they are following what this set of people are doing. I was like, wow. Ó ibi tó tún wá deep dé, ibi tó deep dé, mo ní àwọn guys tó yẹ pé they were wọ́n rí attention obìnrin. I don't want to use that word, but ẹ máa tí ó máa ti yín nǹkan tí mo sọ. Wọ́n rí favour lọ́wọ́ obìnrin just because wọ́n support Ìyábọ̀ Òjó. Wọ́n ní ṣé bóyá lọ́ fà nìyẹn ni. That is the extent at which these people can go to control the narratives. It's deep. It's very, very deep. Now look at the pattern. Look from Baba Ijesha to Mohbad, to Baba Mohbad, to VDM, to even Lizzy Anjorin, our own fellow women. The same. So this person is a person that has post PTSD from her past trauma, and she has not seek proper help. She has not healed. No, she has now. She has developed deep hatred for humanity. Not even man. Tó bá kú nǹkan ló ń ṣe fún sí no, ó ti she's so bitter, and she does not have soul again, and she has
Àmọ̀rí, pàtẹ́wọ́ fún dẹ́ńdà mi, pàtẹ́wọ́ fún dẹ́ńdà mi, Àmọ̀rí. Ah.
And she has so much. She has so much.
Pàtẹ́wọ́ fún àwọn tó bá sọ important something.
She has so much She has so much immense
Wọn sí ń bẹ̀, wọ́n busy nìyẹn. Wọ́n lè máa dá.
Ẹ clap, ẹ clap, ẹ clap.
Ẹ ní ìsínbẹ̀ tí àti sínbẹ̀ máa mọ gbogbo ẹ̀kọ́ ní ìsínbẹ̀ lọ́dún.
She has
Mo ń ṣe nǹkan, mo ń ṣe nǹkan ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
She has so much immense power.
Sọ fún wa, ó yẹ kẹ́ sọ kẹ́ tó lọ àti bá
Ẹ má bínú, mo ti kó, mo tún ti kó ń bẹ́ẹ̀ o.
She has so much immense power.
Àgbàtà ń gbéyàn sókè, mo ti mọ̀ pé mo sí bẹ́ẹ̀ nìyẹn. Mo tún ti kó ń bẹ́ẹ̀, ẹjọ́ mo ń ṣe nǹkan, mo mí tara mi, mo ń gbálẹ̀ afẹ́fẹ́ gbọ́ ohun máṣíìnì mi ni.
She has so much immense power tó yẹ pé now she has the youth and even other top men in her under her control that she feels now she can. And agbára, like you said, Sister Mope, ó àwọn agbára tó yẹ kó fi máa empower youth, tó yẹ kó fi máa make a positive impact in society, ó ń lo agbára yẹn, ó ń lò negatively.
Wá sókè díẹ̀ mẹ́ta. Kí ló dé? Ẹ kẹta tẹ̀ wá sókè lélẹ̀, kí lè fẹ́ wá sọ lẹ́nu wa lẹ́nu wa?
Ó dàbí
Mi ò ní gbé wọn mọ́, mi ò ní gbé wọn mọ́. Wọ́n máa ń send request all the time.
Ó dàbí green
Ẹ má bínú, wọ́n fẹ́ wá sùn sókè ni. Àjíbọ́lá yẹn ń láìkó òkè.
Ó dàbí green snake under the green grass. Òun ló máa máa ṣe gbogbo, òun ló máa máa stir fire ẹ̀ up, á máa gba glory ẹ̀ ní ìta. So now ìwọ ló ń dínà justice, ìwọ ló wá appear as someone who is protecting widows, ìwọ ló wá appear as someone who is protecting children.
Ó wá tún wá lọ sí foundation some, ah, ọmọ bí àwọn wa pastors yẹn tó máa wáṣọ funfun, tó dẹ̀ pé wọ́n dẹ̀ molest àwọn young adults ní kọ̀rọ̀, bí covert, toxic covert narcissist, as a classic one. And tó bá rí ibi tí mo ti mọ̀ pé, ah, woman yìí evil person ni, ẹ lọ wo fídíò tó ṣe fún Lizzy Anjorin, tó fi ń double dare ní Lizzy Anjorin pé kó mention orúkọ òun. Eh, mo pe so this na this kind fire, oró oró tó wà nínú woman yìí nìyí. Òun ni pọ̀lú tó wà lọ kó sí. Ah, ṣe rí ọkùnrin nínú onígbèkúgbè yìí. Anyway ṣá, too much talk is not good. Thank you.
Bless you. Anybody else? Arike?
Ẹ kúrọ̀lẹ́, ẹ kú àtúntò.
Yes, ma'am.
Ọlọ́run kò ṣàánú wa ni. Ṣe rí ọ̀rọ̀ tí bọ̀dá tó sọ̀rọ̀ tán yẹn, ó mú mi tí ń go far gan. Àwọn ronú tèmi gan ò rò rí.
Papi, God bless you. You came to my life this morning too. You came to my life. Ọlọ́run wà. So thank you. Thank you so much.
Oh. From beginning, gbogbo story woman yìí, tèmi bá ń wò, mo máa ń rí ìdèyàn gan. Mo máa ń wò báyìí, mo wá máa ń wo báwọn èèyàn ṣe máa ń gbìjẹ because
Story woman ò lè sọ, story woman ò máa lè ra sọ.
Ìyẹn Ìyábọ̀ Òjó.
Okay.
Mo máa ń wo báwọn èèyàn ṣe tó máa wá ń support ẹ̀ pẹ̀lú gbogbo ìwà tó ń wù yẹn, because bó ṣe mọ̀
Kí ló wá fẹ́ dárúkọ ẹ̀?
Ẹ̀mi ò mọ ẹmọ kébí ẹ̀ ṣe dé padà ní.
Bó ṣe mọ èèyàn tó, tó bá yẹ pé ó lo agbára yẹn láti fi ran àwọn èèyàn lọ́wọ́, kò bá rí ìbùkún gbà gan. Ṣùgbọ́n ọ̀nà tó ń lò sí yẹn, ó yé o, and it's a silent killer. Ó good gan, because kò ní báyọ̀ pariwo tó fi máa sìn ẹ́ dé bèbèrè ẹ̀wọ̀n. Ṣé gbogbo game tó gbá nígbà tí Mohbad yẹn, ó yé Ọlọ́run. Ìyẹn ni mo sọ pé ó good. Ẹ wo game yẹn, ẹ wo bá ṣe pariwo tó, ẹ wo bá ṣe ń ké tó, ẹ wo gbogbo bá ṣe ń tara tó, ẹ bá yẹ ṣe oríṣiríṣi. Ó mọ̀bí tó máa end sí, kò bẹ́ anybody pariwo. Ó kó tó bá yá yín, ẹ máa dákẹ́. Mélòó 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 mélòó, Lizzy náà kò déédéé di wèrè sígboro. Ó wò pé à ẹ má pa òun, òun á fẹnu ara òun gba ara òun sílẹ̀. Òun ní nǹkan tó ń ṣe. Tẹ bá dẹ̀ watch Lizzy dáadáa, àwọn tó ń gbìjẹ ni òun máa ń gbámú. Ìfúdò yìí láàrin oṣù gangan, ó lè má ta sí i. Ó jẹ́ ẹni tó pé àwọn èèyàn mọ̀ ọ́, bẹ̀rù ẹ̀, ṣùgbọ́n bágbára yẹn ṣe wà lọ́wọ́ ẹ̀ yẹn, ibi tó ń lò sí ni kò dáa. Àwọn èèyàn wá rí nírìí pé ó ń ṣèkà, wọ́n rí nírìí pé kò sọ̀rọ̀, kò ṣáà tọ́jà, kò ṣáà ṣẹ́ ní ti, but ẹni tó bá lọ́pọlọ, ó máa mọ̀ nǹkan tó ń lọ pé ọ̀gá ni o. So kọ́lọ́run kó ṣàánú ẹ̀, because tó bá tètè ronú pìwàdà, kó fi help àwọn èèyàn, better ju pé kó fi máa gbá àwọn èèyàn ṣubú lọ. Ó tèmi fẹ́ sọ náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Yeah, thank you, ma. Thank you, ma. Ishak, now ẹ pé àyè free sí abẹ́dúsí abẹ́yìn náà ti ń ṣe nǹkan ẹ ti wà meeting.
Èmi tí mò ń kọ́gbọ́n.
Ó dàbọ̀.
Ó rí gbogbo tí you no, I'm telling you with what I said earlier.
Tẹ́ bá ti fẹ́ sá lọ, lẹ máa sọ pé ń sá lọ sórí òkè.
No. When you started the program, When you started the program, wàá rí pé gbogbo nǹkan tí mò ń sọ, from social influence to psychological influence, mo ní ìgbà tí slavery n tó fi ń capture tó jẹ́ real materials for slavery is social influence.
Ẹ dúró.
Báwọn òyìnbó ṣe tan àwọn tó bí wa, tán jẹ́ kó mọ̀ pé tán gbé dání kò lajú, àwọn làwọn lajú. Wọ́n fi gin Wọ́n fi wine, wọ́n fi mirror, wọ́n fi tàwọn tán bí wa. Social status yẹn náà làwọn tó wà lénìí náà fi ń kidnap àwọn ọmọ wa socially, náà fi ń gbé gbogbo wa lọ socially. When I said after social influence, there will be psychological. Tí psychological bá ti wọlé, gbogbo brain àwọn ọmọ wa, wọ́n á suspend ẹ̀ fún wọn ní báwọn bàbá wa náà ṣe suspend nìyẹn. Tí no, from there you will know economic power tó ń bá jáde lẹ́nu. Ó rí i pé gbà tí ọ̀rọ̀ Mohbad dé, kí ló kọ́kọ́ sọ lẹ́yìn ìgbà tó rí i pé àwọn èèyàn ti bá òtán? Ó wá ní, "Yes, there will be a GoFundMe for Mohbad, àwọn máa ṣe befitting burial." Ó mọ iye owó tán dá síbẹ̀? Ta ló béèrè kí ló ṣe owó yẹn up to today? Nobody. And politician náà, the same thing náà kọ́ ni. Tí politician bá ti rí pé àwọn lò yín tán, somebody will just come from nowhere, a kàn máa donate, a kàn máa gbágbádá sókè, a máa ra ọtí fáwọn èèyàn, wọn á lóun ló gbé dání. Bó ṣe máa tàn àwọn èèyàn tó máa fi dé power nìyẹn. Tó bá ti dé power, á kọ́kọ́ kówó jẹ. Tó bá kówó jẹ, kí ló kù? Ó náà di godfather ni. Àwọn tó ń kó wa lẹ́rú lánàá, kí ló ṣe? Finally, wọ́n establish legal authority tó jẹ́ káwọn bàbá wa tọwọ́ bọ̀wé. Nígbà tán tọwọ́ bọ̀wé tán, àwọn náà wá ń rule wa. Later la ṣẹ̀ṣẹ̀ wá ń jà fún independence. Lẹ́nìí, àwọn ọmọ tó ń tẹ̀yìn fojú wò yìí, they may not, it's just that kò utilize the power yẹn positively. Ó ti slavery ni. Wọ́n dẹ̀ ti kó a lot of ọmọ kúrò l'under ìyá wọn. Majority of them will just say, "Ah, ah, that's not what this is, what is reigning now." Wọ́n mọ̀ pé tó bá ti dàrú tán, they have a godmother that they can run to, and that is why they can be giving youth, àwọn ọmọ kéékèèké ní 5,000 5,000, 10,000 to just enslave them. And kò síbi tó fẹ́ direct àwọn ọmọ yẹn lọ. I'm telling you, case bàbá Ìjẹ̀ṣà tẹ́ ń sọ yẹn sì, tó bá yẹ kó bàbá Ìjẹ̀ṣà ló support, bàbá Ìjẹ̀ṣà ló máa win o. Ó máa sọ fún yín nípa ọmọ tẹ́ ń sọ̀rọ̀ yẹn is an adult. Ṣe bẹ́ẹ̀ yẹn kan náà ti wà lọ, àwọn kan gbọ̀n lórí ẹ̀, ṣe báwọn kan ti ṣe? How can you now want to
Thank you.
Tó bá jáde tó sọ pé ọ̀jọ̀bọ̀ ọmọ yẹn, àwọn ọmọ tí àwọn kan lè tó lè gùn mọ́lẹ̀ l'under ìyá wọn pé, "How can you tell me that they are not adults, that she's an adult?" Ibi tó bá direct wá sí, narrative tó bá fún àwọn èèyàn, òun náà máa gbà. They've taken the social waves and it is now left for Nigerians. Mo ti sọ lẹ́ẹ̀kan, nínú ilé wa o, anywhere tá a bá ti bára wa o, ẹni tó bá ti mọ̀ pé ẹrú lòun, kó kàn máa gba narrative táwọn kan gbé wá without thinking. That is why if I go to a platform and I see somebody tó bá ní a different opinion, I won't attack you. I just want to see logic in what you are saying. But ẹ bá ti rí ibi tó yẹ pé, ah, gbogbo màálù ọ̀pá kan ni a fi ń da gbà, oh yeah, all of you think this way without fact, without fact, it's all rubbish. So I'm happy that I've seen so many narrative examples that has also tó ó pojú èmi gan. So when I told you that èmi gan kẹ́kọ̀ọ́, I have my reasons. A lot of people who are more brilliant have spoken on this topic.
Thank you.
Thank you all.
Àṣàbí, Àṣàbí Adé.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o.
Ẹ kọ́ lè mà.
Ẹ̀rọ o, a kú atótónu o.
Yes, ma.
A ní sọ yìí tá a máa fi jẹ̀bi o.
Àmín mà.
Ah, view tèmi lórí ọ̀rọ̀ yẹn òun ni pé ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìwà obìnrin, most especially àwa obìnrin. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ àǹtí Ìyábọ̀, ẹ má bínú, ọmọ kékeré lèmi o, ni pé àǹtí Ìyábọ̀ dájú. Nǹkan tí mo kọ́kọ́ rí nínú ọ̀rọ̀ wọn nìyẹn. And mo dẹ̀ rí ìwà "I can do it", èmi ni mo lè ṣe. Mo rí nínú ìsọ̀rọ̀ sí wọn náà, because role tí wọ́n play nínú ọ̀rọ̀ Mohbad no kò jẹ́ kí èèyàn mọ, wọn ò jẹ́ kí èèyàn mọ true colour wọn. Ṣekúṣẹyẹ ni wọ́n. Wọ́n ń fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bo ibi mọ́lẹ̀. Wọ́n á jáde bíi pé wọ́n fẹ́ bíi wọ́n pé wọ́n nítara abiyamọ. Wọn ò dẹ̀ ní, wọn ò nítara abiyamọ yẹn. Wọ́n back Wùnmí to the extent pé wọ́n fi lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan kan, nothing will happen, and nothing happen. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. I'm very sure Ọlọ́run má jẹ́ kí aburú ṣẹlẹ̀ sọ́mọ ẹnì kankan ní wa o. Kò gbọ́dọ̀ jọ́jọ́ àǹtí Ìyábọ̀ ló fọ́ọ̀sì. Nàìjíríà ò ní sinmi until we get justice. So Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ àwọn alágbára má mọ nǹkan tó yẹ kán fi ṣe yẹn.
Ẹ̀ ń dunnú, you are happy, as in you are happy. Ọmọlàkejì ẹlẹ́mìí lẹ́nu yín tẹ́ ẹ lè dá, ó wà nínú ìṣòro tẹ̀ tí bọ̀ tí ò tiẹ̀ sì sọ pé bóyá òun lè bọ́ gan tó ń bá lọ́dún òun pé, and you are happy about it. Èmi rí gẹ́gẹ́ bí ìwà ọ̀dájú, ẹni tí ò lẹ́mìí ìdáríjì, ìwà mọ́tómọ́tó, èmi ni mo lè ṣe. That's it tí mo rí nínú ọ̀rọ̀ àǹtí Ìyábọ̀. And àbọ̀ ń bọ̀, àbọ̀ ń bọ̀, ó kàn lè pẹ́ ni, àbọ̀ ń bọ̀, that's it. Èmi ò kàn kí ń fẹ́ àbọ̀ ń bọ̀ o, kò sí béèyàn náà ṣe lè tóbi tó, àbọ̀ ń bọ̀, ikú ni gbogbo wa máa kú, àbọ̀ ń bọ̀. So ẹ jẹ́ kí ká lock up lórí ọ̀rọ̀ àǹtí Ìyábọ̀, because tá a bá ń sọ, the deal have been done o. Wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti sá sábà àwọn aláṣẹ tó ń darí Nàìjíríà. So ọ̀rọ̀ Mohbad gan, mi sọ pé justice lè wáyé mọ́ ẹ̀yìn pé bàbá Mohbad gan ti sinmi, ó ti sáré sáré sáré, ó ti sáré sáré, ó ti sú. Gbogbo ọ̀nà tó lè gbégbà, gbogbo ọgbọ́n tó ní, ó ti lò ó, ọgbọ́n ti pin mọ́lọ́gbọ́n nínú. Everybody kàn pariwo ni, because ẹni tó jókòó sórí àga yẹn tó ń pàṣẹ yẹn, ó sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ and nothing happen. Ah, mo júbà fáwa obìnrin o, mo júbà fáwa obìnrin.
Wọ́n máa rí justice gbà. Bọ́n bá rí justice èèyàn gbà, wọ́n máa rí justice Ọlọ́run gbà. Ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá?
Inshallah, wọ́n máa rí justice Ọlọ́run, òun náà mo fi sọ pé àbọ̀ ń bọ̀.
Either way, justice will definitely be served. Ká máa wà careful torí àwọn tó wà lórí social media tó ń wò bírú.
Ẹ má bínú ma, Àṣàbí, Àṣàbí, ẹ jẹ́ correct yín, mo ń ṣèkọ̀ ní ẹ ká move on, kọ́ má sọ̀rọ̀ ẹnìkan. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti gun orí platform, ẹ má máa mi kì í fẹ́ kí èèyàn máa sọ pé kọ́ move on, kọ́ má sọ̀rọ̀ ẹnìkankan. Ṣó ti yé yín mà?
No, mo ń sọ̀rọ̀ nípa pé bóyá justice Mohbad, wípé bóyá tíyàn bá ṣì ń lẹ́mìí, èmi ti at least nǹkan tèmi mí pé bó ṣe dùn mí ló ṣe jẹ́ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀.
No, ọ̀rọ̀ Ìjẹ̀ṣà àti bàbá àti Ìyábọ̀ là ń sọ, ṣó ti yé yín?
In fact- Okay.
Very justice will be served because I understand you, ìyá mi, torí ẹni tí ó bá sọ wípé ọ̀rọ̀ Mohbad ò dùn ún nígbà tí ọmọ yẹn kú báyìí, ṣe ló dà pé mo dẹ̀ ń wo, mo wá ń imagine ọmọkùnrin kan ṣo ni mo ní, mo wá ń imagine tó bá jẹ́ ọmọ mi kan, because ẹni tí ò bá rí léètì ẹ̀ á jẹ́ pé kì í ṣàbíamọ. Mo wá wò ó tó bá jọmọ mi, I'm telling you, mi ò ní bá jọba rojọ́, mi ò ní bá wù mí rojọ́. Gẹ́gẹ́ bọ́ yẹn sọ wípé justice will not be served, màá kọ̀ rọra gbé nǹkan mi, èmi wàláyì màá ro, ẹ gbàgbé, màá ro ẹni tó witness tí ò sọ̀rọ̀, ẹni tó pa, ẹni tó rí, ẹni tó lọ́wọ́ ń bẹ̀, ẹni tó tún support, ẹni tó tún lọ́wọ́ níbẹ̀. Yèyé Ẹ̀ṣọ́, ó fún àwọn kan ní voice kan, ó fún àwọn kan ní thinking faculty kan. Ẹ mọ bí tí mo ti mọ bàbá best caller, ìgbà tó máa ń pè sórí Yèyé Mẹ́ṣọ̀ ni mo máa ń listen ni. Àìmọye ìgbà tí wọ́n bá ń ṣe program báyìí tí best caller bá síbẹ̀, mi kì í fẹ́ sábà dúró bẹ̀ because ó ti show wípé ibẹ̀ yẹn, wọ́n lè máa sọ̀rọ̀ tó mú ọgbọ́n wá.
Ìjọba ta ni best caller o, because this is my first time here.
Ẹ wá ẹ mú tiẹ̀ fẹ́ ẹ dúró ná ká tiẹ̀ tó máa sọ̀rọ̀ náà, ó ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni, nítorí mo rí pé àwọn kan ní orí platform kan, wọ́n ti ń vote wípé kí best caller kó add àwọn sínú àwọn ìyàwó wọn. Ẹ jọ, best caller, ẹ wo profile mi dáadáa, ẹ bá add èmi náà sínú àwọn girlfriend.
Ọ̀rẹ́ mi ni wọ́n, ẹ má mú wọn lọ, ọ̀rẹ́
mi ti fill application. Wọ́n ti fill ìyá ọ̀gá gbogbo wọn ni wọ́n du best caller níbo níjó òní.
Àwọn
Ẹ jọ, best caller, ẹ add àwa la kọ́kọ́ mọ best caller. Àwa la kọ́kọ́ mọ best caller lọ́dọ̀ Yèyé Mẹ́ṣọ̀, lọ́dọ̀ Yèyé Mẹ́ṣọ̀, àwa la kọ́kọ́ mọ best caller, nítorí àǹtí Búkì náà ti ń fi àyà gbé wọn. Àwa náà ní àyà, tó bá jẹ́ pé ìyẹn ló wù yín, best caller, àwa náà ní àyà.
Zẹ Isaac ló jẹ́ best caller, òun náà máa ń pè best caller, Facebook ní best caller.
Ṣó ti yé yín? Ṣe rí bàbá Mohbad, ìyá Mohbad, I won't even bother about her. I will just do it silently. Everybody akọ̀rí pé òun kú pipipi. What are you talking about? Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ lamẹ́ríkà ni tí bọ̀bọ̀ kan tí sheriff tó pa ọmọ ẹ̀, ó gbé mọ́tò, ó ràn ní ẹ̀ dáhùn ni, ó pa sheriff yẹn dànù. What are you talking about? Ipe kò ní sí bí n bá fún ẹ ní justice physical, ìwọ má worry, spiritual, wàá kọ̀ rí pé kankan lé ẹni gbogbo ọ̀nà kó bá jẹ́ kí n gbàjẹ́ nítorí ẹ̀ ní àbọ̀ ń ṣi ni ó rí wọn ò pé nínà, nítorí gbogbo àwọn ọmọ tó máa ń bá Yèyé Mẹ́sàn jà máa ń wò pé wá Lizzy, ṣé o mọ ibi tó ti ń gba kinní yìí kó o fún wọn jẹ kọ́kọ́ máa wo ẹlòmíà bọ́ sórí kinní akọ̀dédé ya aṣọ mọ́ rẹ̀ lọ́rùn ni kò ní dáa fún wọn. Bully ò dáa.
Ẹ má ṣe pé ọ̀dààmú orílẹ̀ wa.
Mo mọ, ó máa ń ká mi lára ni tí bá ráwọn tó bá ń bully woman yẹn, mo máa ń scroll away. Ìgbà míì mi lè lọ rí TikTok.
Mi ì fẹ́ wó orí TikTok on some certain time. Mo máa fẹ́ wà ní TikTok on a certain time because ẹ kàn máa gbọ́ tẹ́lómi kan máa yábu yabu yabu yabu. Èpè tó ń gbé ọmọ wà wọ́n mọ ojú mi báyìí ni tí Lizzy ń ṣe show tó ní "Welcome me to fracas." Mo jókòó bá mi dẹ́wọ́ bá mi gbé mo 3 years, three Lizzy ò sọ̀rọ̀ tó ti ṣe show fún Lizzy lórí page. 3 years, gbogbo wa ò mọ̀ wípé this was Gbogbo wa ò mọ̀ wípé
Okay, princess. Ẹ̀ẹ́dẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn wọn ṣe gbọ́.
Wípé àṣẹ wípé kínní ni ṣáwo pẹ̀lú àwọn tó dáwó fún pẹ̀lú àwọn tó dáwó fún Fọlá ni mo pẹ̀lú àwọn tó dáwó fún Fọlá náà tí mò ń gbọ́, ah, èmi ni nídìí pa kan ẹ̀, èmi ni nídìí pa kan ẹ̀, yẹn ọmọ kéwọ̀ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n.
Má bínú wa.
Mo lọ dáwó fún lọ́dọ̀ Sọjí ìyá Adébíyí pé wá mi wá dá mi gbọ́ mi kì í dáwó, kí ló kàn mí? Odidi 3 years wọ́n fi ṣe show fún woman yìí tí woman yìí ò sọ̀rọ̀. Nígbà tó sọ wípé "Welcome me to fracas," you think it's a joke?
Sister Mope.
Welcome me to fracas.
Ẹ má bínú, sorry to cut in, àti Sister Amori. Ṣé mo nǹkan? The thing is, this Lizzie in question, I've only had encounter with her once, not like encounter rather, ẹ̀kan tí mo ti bá converse rí ìgbà yẹn only about 6 years ago or so, tó bẹ̀rẹ̀ sí ní taṣọ, I bought clothes from her, and this woman, ó wà very nice, exceptionally.
Èmi náà máa ń raṣọ lọ́wọ́, mo sì láwọn aṣọ lọ́wọ́ tí mi tẹ̀ tí lọ gbà bá dé kò bá
Ìwé bó ṣe attend sí mi, bó ṣe dá mi lóhùn, and that's the only thing. Later, nígbà tí wọ́n máa gbọ́ pé wọ́n ní issue pẹ̀lú kí lórúkọ ẹ̀, ìyá gbogbo ìpa ẹ̀, mo wà wò pé, ah, but this woman, pé èmi ti bá mo ti bẹ́ẹ̀ nìyí sọ̀rọ̀ rí lórí WhatsApp.
Ìyá fẹ́ gbowó ni, kò fún ìyá lówó mọ́ ni, kò ní issue pẹ̀lú ìyá.
Ẹ máa gbọ́. But ẹ mọ̀ nǹkan, wọ́n ní you can't beat a child.
Ẹgbẹ́ má jẹ́ ká máa mọ nǹkan táwọn máa sọ TikTok lélẹ́yìí.
Okay, you can't beat a child and tell them how to cry. Gbogbo wa la mọ ibi tẹ́sẹ̀ ti ń ta wá. Ẹ lè intentionally poke èèyàn kó má sọ̀rọ̀. Yeah, ẹni ẹ̀ ń dá ní everybody lóhùn. But ọmọ ní ẹ ṣé òun nìkan ní kinní kan. People are not being realistic and they're not being truthful. Nobody àmọ́ ẹ gbogbo wọn yé àmọ́ wọn pé bóyá family wa ni wà anything.
No, ẹ má blame wọn, ẹ má blame wọn. I will not lie to you. Majority of people lè ní wọn ò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn. Àwọn ẹlòmíì kàn ń rí nísìnyìí. And ẹlòmíì cut and paste, cut and cut
Ẹ má gbọ́.
Please let us divert.
and paste.
Ẹ má yẹ ká divert sí nǹkan mi, please. Ẹ má divert sí show mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Oh, okay, all right.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá divert wọn máa gé. Ẹ Prince ẹ àṣàṣàṣà. Ọ̀yàn ti sáré ganu wọlé, wọ́n ti pẹ́ ti fẹ́ divert nìyẹn. Wọ́n wá gbé screen recording dání. Prince Ṣàṣà.
Àná yẹn báyà lọ báyà ni.
Ọlọ́run, Princess Ṣàṣà. Princess Anẹ́yẹ máa wá sùn lókè, kọ́tẹ́ mi ò jẹ́ láìkì lélẹ̀. Ajá.
Yes ma.
Ẹ̀yà tọ̀nà yìí.
Yes ma. Ẹ ṣe rí nǹkan tèmi fẹ́ chip in fún gbogbo àwọn tó ń pariwo pé àwọn ọmọ kan tó tàn Lizzy dé báyìí báyìí o.
Ní nǹkan tá a bá ń ṣe ní kẹ́ ẹ sọ, tá a bá bọ́ sókè, ẹ má fi àgbẹ̀ àbí nǹkan mi wá síbí bàṣẹ tí eyín mà. Àwọn èèyàn ti dúró síbí, ó lè máa àrùn kékeré kan náà sọ lánàá, náà bẹ̀rẹ̀ náà gbé fara bíbẹ́, ó ti yé yín. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ò mọ̀, tó yẹ pé ó ti yé yín mà. Ẹ calm down láti sọ̀rọ̀. Ẹ bá fẹ́ give submission, ẹ wọlé, ẹ wojú ọkọ. Ṣé ti gbọ́?
Okay. So nǹkan tí èmi ń sọ ni pé àwọn tó ń sọ pé àwọn ò mọ̀ kan tó tàn ẹni yẹn dì báyìí, that means pé àwọn yẹn wọn ò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn. Wọn ò mọ.
Ẹ̀yin kọ́kọ́ wọlé, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ Òjó là ń sọ, kò sọ̀rọ̀ Lizzy là ń sọ. Ṣó ti yé? So ẹ yá ìṣìpín síbẹ̀ yẹn, ṣùgbọ́n mò ń pa yẹn. Ó yẹ wọlé, ẹ wọlé láti bẹ̀ yẹn. Ó yá, ó yá mà, ẹ wọlé láti bẹ̀ yẹn. So bí ẹ bá ti wọlé láti ibẹ̀ yẹn, ibi tẹ́ fẹ́ sọ yẹn kò ní jẹ́ first topic yín.
Okay. Ṣe rí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti
Ẹ fẹ́ já mi bọ́lẹ̀ tó tán.
Èmi náà mọ̀ pé bí àwọn ìkọ̀kọ̀ rẹ́rìn. Ó yẹ Àjà. Àjà mo síráyọ̀, ẹ̀yin ẹ̀ dá wa dúró o.
Ẹhẹ́n, ṣé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tọ̀rọ̀ èmi ò mi ì really mọ̀ much nípa yẹn.
Yá, ó yẹ sọ ìtẹ́ mọ́ mọ́ọ̀chì ń gbà yẹn, má bínú. Ó yẹ sọ ìtẹ́ mọ́ mọ́ọ̀chì.
Ìtí mo mọ̀ much nípa pé Nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn tó máa ń tán tí gbogbo wọn sọ ń sìn pé àwọn ọmọ kan tó sọ woman yẹn di báyìí, àwọn ọmọ kan tó sọ di báyìí, àwọn ọmọ kan she ṣe sweet soul before. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n kọ́kọ́ ń jáde fún woman yẹn, tí bí àwọn 20 tó ń ṣe show fún woman yẹn, tó bá jẹ́ pé gbogbo ìgbà yẹn làwọn tó ń sọ ń sìn pé she ṣe sweet soul before, she ṣe this one, this one, that one, ó possible kò jẹ́ kọ́rọ̀ yẹn má débi tó dé yìí. Tó bá yẹ pé bó ṣe ń ṣe show fún woman yẹn láti ìgbà yẹn, tó bá yẹ pé ọ̀tẹ̀ ẹ̀ ti kú ńgbà yẹn, ṣé báwọn èèyàn ṣe wàá máa jáde ń sìn ni pé ẹ she's this, she's that, ó ṣe kinní kan fẹ́nìkan tó súnmọ́ mi, ó ṣe kinní kan, èèyàn gidi ni, èèyàn dáadáa ni? Me, I'm not blaming her fún pé anybody tó bá ti wá fún kó fún back to back, because they really nígbà yẹn tí mo bá ń stroll lórí FYP báyìí, tí mo bá gbọ́ kinní kan bọ́ síbí, ìwọ ló ní ṣọ́ọ̀bù, má dẹ̀ máa ẹ mọ̀ kí ọkàn èèyàn máa kí èèyàn máa ní nǹkan téèyàn máa fi defend ẹni yẹn, máa fẹ́ máa ké pé ṣé lórí ẹnìkan náà ni òní kíní pọ̀ tó báyìí, kí ló ṣe lésò pé ó fẹ́ ọkọ. Léṣù pé ó fẹ́ ọkọ. So nǹkan tèmi dẹ̀ fẹ́ sọ fáwọn obìnrin, iṣẹ́ tí woman, second woman yẹn tó wá mú nísìn, tó mú ní, tó bá yẹ pé ó ti ń ṣe before kó tó di pé ọkọ yẹn fẹ́ Lizzy ni, ṣé mọ̀ pé kò ní wá máa ké lórí kinní nígbà yẹn?
Àwa ń bẹ̀ mà.
Ṣé mọ̀ pé kò ní wá máa ké nígbà yẹn? Ó wá ṣe múṣẹ́ yẹn nísìn lódì òdì, ó wá pariwo èmi ní kinní kan. Ẹ mọ̀ pé orúkọ tí woman yìí tó ti ń build bọ̀, ẹni yẹn ó fẹ́ mọ̀ọ́mọ̀ bá ti Lizzy, ó fẹ́ mọ̀ọ́mọ̀, because ó mọ̀ pé ẹni tọ́kọ ẹ fẹ́ lóòótọ́ lóòótọ́, ẹni tó lórúkọ ni. Ó wá mọ̀ọ́mọ̀, ó gbé orúkọ, ó gbé wá síta, èmi ní kinní kan o, èmi ní kinní kan, òun ké káàkiri. Ó wá dín sí, ó wá fún yín, anybody tó bá ti come away, ó wá fún jẹ, wá pariwo pé òun ní problem. Ẹ̀yin gangan lẹ wá claim pé ẹ̀yin ni victim, which is not. Me, I'm not blaming her o. I'm not blaming her because kéèyàn tó débi tí woman yẹn dé, èèyàn náà mọ nǹkan tójú èèyàn ti rí, èèyàn mọ nǹkan tójú ẹ̀ ti máa rí before kó tó débi tó dé yẹn. So someone will now come one day, wọ́n á máa kòkò wá ní down, you want to kill her. So just that little little something tí mo fẹ́ chip in, màá ṣe.
Thank you, ma.
Yes, sir.
Thank you, ma. So ẹ jọ̀ọ́, tí ẹ bá ti wọlé, nǹkan tá a bá bá ń lẹ̀ ní kẹjẹ ká máa sọ ma, ẹ jọ̀ọ́, because ìgbà míì ọ̀sọ̀ ní show tá a máa wá ṣe, tọ́yàn bá dé báyìí, wọ́n lè divert show, so kò dẹ̀ ní dá kó má
Mo rí ọ̀rẹ́ mi ṣe bí many people kì í mọ topic ten treat, wọ́n kàn máa ń já sí ọ̀rọ̀ ni. Àní ká bá ẹni tó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, tó fẹ́ dà, tó fẹ́ sọ àwọn youth di iye olóṣó, ká sọ̀rọ̀ ẹ̀ káwọn youth lè bọ́ nínú oko ẹrú.
Àbú wọn náà.
Ṣé ẹ̀gbọ́n kan tí daddy wa yẹn sọ fún wa sí i?
Ta lọ̀rẹ́ Ẹ type orúkọ ọ̀rẹ́ yín kí n unblock wọn. Mi block ọ̀rẹ́ yín. Ẹ type orúkọ ẹ̀ kí n block, kí n unblock ẹni tó ń. Ẹ ṣe mà. Suguagamọ́lá àbí kí lorúkọ tí yín báyìí? Mo lẹ́yìn tó ti wá, a máa tún ti mú yọ̀bọ bí o. Skuri sàmẹ́mẹ́ntì. Ah, a ti ṣìyàn pé wọlé.
Ẹni tó fi ẹ̀gbọ́n àbí ẹni tó fi Very Dark Man síbẹ̀ lè kó sọ̀rọ̀.
Ẹ kú kalẹ̀ gbogbo lé o.
Everyone have said it.
Ẹ̀gbọ́n fídíò ẹjọ, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ lé ọ̀rọ̀ yìí.
Yes.
Ẹ kú kalẹ̀ gbogbo lé.
Ẹ káàsán.
Ṣé ti rí ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìyábọ̀.
Àlejò.
Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tó dọ̀ ọ̀yá kí mọ̀lẹ́. Ṣe rí bàbá Ìjẹ̀ṣà, ní tí mo rí lọ́rọ̀ tiẹ̀ ni wípé ṣe rí n tó mọ̀ ọ́ jẹ, òun ló fi set ẹ̀. N tó mọ̀ ọ́ ṣe ló fi set ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rò ó, ẹ jẹ́ kí n give submission mi délẹ̀. Ó dà yẹn pé òun àti Princess ọjọ́ wà lórí ọwọ́. Ọdẹ ìròyìn pé bàrántàṣì bàbá Ìjẹ̀ṣà ó kàn án fún. Nígbà tó dẹ̀ ti ń gbé kinní yìí lọ sọ́dọ̀ ẹlòmíì, tí Princess dẹ̀ ti rí wípé kò wá sọ́dọ̀ òun mọ́, ó kú wá wò pé kí lòun lè ṣe fún o. Ó kúkú wá jókòó, ó kúkú wá wò pé kóun ba career ẹ̀ jẹ́. Ìgbà tóun náà dẹ̀ tí Princess ba career ẹ̀ jẹ́, Princess gan mọ nǹkan tó bọ́ lára òun.
Torí time ìgbà yẹn, mi mọ́ náà jollof rice kan tó lọ dá ń bì kan tí wọ́n ní wọ́n ń ṣe. Wàláì, kò sẹ́ni tó yọ̀dọ̀ ẹ̀rọ oúnjẹ ń bẹ̀. Wàláì tàláì, tó pariwo síta lórí social media báwọn ìwà oúnjẹ lọ́wọ́ òun.
Oh my God.
Ilé ayé yìí òun lẹ̀san wà. Torí wípé gbà táwọn ọmọ Nàìjíríà tó fún ẹ, tó fẹ́ fún ẹ pa orí pò sá lọ London ni, ibẹ̀ yẹn náà ló gbà ẹ̀. Wàláì tàláì, kó o dé Nàìjíríà, wàá tún continue ìyá ẹ pàpàpà, torí ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà.
Ó ṣẹ̀yìn tó yẹn ni.
Ó ṣẹ̀mí jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Báwo làwọn èèyàn ṣe
Òun gan ní case Nàìjíríà tó yẹ kó wá dáhùn sí fún nǹkan tó ó tó fọmọ ẹ ṣe bẹ́ẹ̀tì ní òun gan lẹ́sùn.
Báwo làwọn èèyàn ṣe
Nǹkan tó sá lọ fún nìyẹn.
Tẹkọ̀ jókòó, tẹwá gángọ̀, tẹkọ̀ wí wípé tẹkọ̀ pa kàrí èèyàn kan. Ọ̀pọ̀ tó ń ṣe o lára àwọn Nollywood yẹn o, wọ́n jọ ń gbẹ́nu ara wọn sẹ́nu ẹkùn ní o. Ọ̀pọ̀ tó ń ṣe, àwọn tẹ̀tí expect wọ́n wà lábẹ́ Gistlover yẹn tó jọ ń ṣiṣẹ́ burúkú yẹn. Ọ̀pọ̀ tó ń ṣe. Ọlọ́run ò dẹ̀ ní bóyìn láṣìírí. Tìyábọ̀ lóde tá à ń rí, a máa bá ẹ kan lẹ̀ because ìwọ ló ní Gistlover, because ó ti ṣe bẹ́ẹ̀.
You don't miss me o. You don't miss me. Ẹ má bínú jàre Lábísí, ẹ̀yin ẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀gbọ́n Vini, woman vi Ṣáàkì, ẹ̀gbọ́n ṣẹlẹ́wẹ̀lẹ̀ miss wa. Eléwèlè tó bú gbogbo wa bíbà níjọ́ yẹn. You don't miss me o.
Àwọn ọ̀nà ní Àbọ̀ wà.
Lémèlè ó bá dé Ọlọ́mọdé tí ká.
Kò sí nǹkan tí kò fi wá wé.
Ẹjọ́ ẹ bá wa.
Padà tèmi padà fún.
Ṣé ká ẹgbọ́n, ṣé ká block wọn? Majority carry the vote ni o. Ṣé ká unblock wọn?
Mo ń give
Ẹ unblock ẹ ò wí kó rest in peace síbẹ̀.
Ẹ́, kí ló ṣẹlẹ̀ gangan náà? Tẹkọ̀ máa gang up, tẹkọ̀ máa wò wípé career lágbájá ló tún kàn ṣẹ̀fẹ̀ ọlá wípé à ń táṣìírí wọn ni. Tó bá jẹ́ pé àtú àṣírí ni, wọ́n á tún ti mẹ́lòmíì wálẹ̀ lára wọn.
Ó dáa fún yín, ìyá mi.
Bẹ́ẹ̀ ni bàbá mi ẹ̀ kò wá jìpẹ́ sà. Wọ́n á tún ti mẹ́lòmíì wálẹ̀, wọ́n á tún ti gọ́ọ̀lẹ̀ ẹlòmíì down. Tó bá jẹ́ pé àmà pariwo, wọ́n ti mọ̀ wípé gbogbo ojú ara wọn ló wà báyìí. Wọ́n ti mọ̀ wípé táwọn bá ṣe any slight mistake, a máa rán wọn sẹ́nu ni, a máa rún wọn bíi train rún mọ́tò ni. Torí ẹ̀ lọ́sẹ̀ wá ń dọ́gbọ́n ṣe ọ wá ń sásá bí àwọn bloggers káàkiri káàkiri. Àwọn náà ní gbogbo bloggers tẹ́lí tó yapa lórí Facebook yẹn o. Ọlọ́dẹ tí wá ṣe black app gan, ó ti gbàyè mọ́ Facebook lọ́wọ́, kò sẹ́ni ráyè tí Facebook kan lọ títí lọ títí mọ́.
Wọ́n ti sáwá bì. Wọ́n ti sáwá bì.
Àwọn ni wọ́n ní púpọ̀ jù nínú bloggers tẹ́lí lórí Facebook yẹn. Àìmọye èèyàn ló ti gbóògùn jẹ títorí wípé wọ́n ń blackmail, wọ́n ń ṣe gbá. Àìmọye ẹ̀mí ló ti sọnù, àìmọye ransom ló ti gbà. Ẹ̀yìn rí wípé gbà tí wọ́n rí ransom gbà ní ìsìn, àṣírí olókòbó wọn ti ń tú. Wọ́n rí ransom gbà mọ́. Yèyé mẹ́sàn ti tú dajì àṣírí wọn bọ́ síta. Wọ́n rí ransom gbà mọ́. Tó bá ti rí pé ti káwọn bì kan, wọ́n tún lọ sásábẹ́ blogger kan, wọ́n á tún jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn, ìyẹn ló tún fẹ́ máa lò. Ṣé ti rí ẹni tọ́lọ́run ò pa ni bàbá Ìjẹ̀ṣà? Ikú tó bá dẹ̀ fẹ́ pààyàn tó jẹ́ wípé kò rọra ṣe ní fìlà rèbété, kó máa dúpẹ́ ló tọ́. Gbogbo nǹkan tó lọ ṣe nínú ẹ̀wọ̀n yẹn, Ọlọ́run fi dán ìgbàgbọ́ ẹ̀ wò àti kọ́lọ́run fi pa gbogbo àwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn rẹ̀ ni. Tó bá jáde, kó tú ẹrù ẹ̀dì níbi tó ti nípọn, torí àwọn ẹni tó ṣètò eléyìí fún wọn ò tí ì ṣèwọ́ lẹ́yìn ẹ̀, wọn ò tí ì ṣe ìkànnà lẹ́yìn ẹ̀, wọ́n tún lè plan tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run á bá ti gbogbo wọn jẹ́ kó tó jáde. Ọlọ́run á tú gbogbo àṣírí wọn kó tó jáde. Kí ló dé? Ṣé ilé ayé ogun ni? Kẹ́kọ̀ọ́ wo tuntun, kẹ́kọ̀ọ́ wo wípé torí time ìgbà tí wọ́n fi ẹ̀wọ̀n lọ bọ̀bọ́ yìí, bọ̀bọ́ yìí ti ń gbówó dání, comedy ẹ̀ ti ń go viral dáadáa.
That's what I want to talk about. Sorry.
What? Mummy Daniel.
Good evening, everybody. Sorry.
I am not a Yoruba person, so I can't speak plenty Yoruba, but I do understand. I just want to say the real reason why these people keep when your career
Let her make her submission finish, ma.
Yes, sorry. I just wanted to. Sorry, I'll keep quiet when she finishes. Sorry.
Okay. Mama Olabisi. Olabisi.
Torí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa continue ká máa pariwo àwọn people yìí.
A ní mi ò réléwèlè, má pa mí, mi ò mọ account tí mo fi block ẹ̀, mi ò rí mọ́ jáde.
Ẹ jẹ́ ká máa pariwo àwọn people yìí. Ẹ má jẹ́ ká fún wọn láàyè láti lè tún mú ẹlòmíì kó tún ṣe lọ́ṣẹ́, kó tún ṣe ní ṣùtà. Ṣé wá ní fúnra wọn, àwọn onífíìmù tíátà yẹn ló fúnra wọn lóògùn jẹ o. Fúnra wọn ni wọ́n fúnra wọn lóògùn jẹ, because n tó bá mọ̀ wípé o like jù, òun ló máa fi ń set up wọn. N tó bá mọ̀ pé o mọ̀ ọ́ jẹ yẹn, òun gangan ló máa fi ń set up wọn. Tí ò bá ṣe wípé à ń pariwo ni, à ń fẹ̀ fún ni, à ń fojú síbì kan lára wípé ibẹ̀ yẹn ni iṣẹ́ ibi ti máa ń wá wàláì, wọ́n tún máa tún ti mú ẹlòmíì nínú National Theatre wọn yẹn, wọ́n á tún ti gbọ́n ọ̀nà ẹ̀dá, wọ́n á tún ti wọn lẹ́wọ̀n àbí kọ́ ti pa. But a ṣáà ń dúpẹ́, Ọlọ́run táṣìírí wọn síta, Ọlọ́run táṣìírí wọn síta, àṣírí wọn ò dẹ̀ lè bò mọ́, torí gbogbo ojú àgbáyé ló wà lára wọn, gbogbo ojú àgbáyé pátá ló wà lára wọn. Tó bá ṣí ẹsẹ̀ gbé, òun bá bàdí á bàdí ara ẹ̀ lórí social media, wọ́n á tú sí lójú pòpòpò.
Thank you, ma.
Ẹ jẹ́ kí mummy yẹn sọ̀rọ̀.
Okay. Ẹ má bínú sí F2, mi ò mọ bó ṣe mo ti wá ọ láti unblock ẹ, mi ò rí, mi ò mọ bó ṣe
Mommy Rita, Mommy Rita, you can
Oh, life mi ò mọ, mo ti lọ wá, mi ò rí. Mummy Rita, is your turn, ma. Mi ò mọ bó ṣe unblock ẹ. Tó bá moderator, tẹ bá mọ unblock, bóyá kẹ bá mi Unblock.
Mommy Rita.
Rita Daniel.
Can you hear me now? Can you hear me now?
Yes,
Yes, we can hear you.
Yeah.
Can
Good evening, everybody. Good evening, best caller. Good evening, Amori Oremi. Good evening.
Good evening.
I think the woman on your screen that is causing all this brouhaha. I'm gonna start with Baba Ijesha because we all watches him. When he got that contract with the police to bring a positive image of the police, the lady that he was, that woman that he was dating, he wanted to commando the skit, and he has stopped dating her. And because of what he has said about this woman that control the children, our youth, by distributing them to these big, big men and record the big, big men, their dick. Sorry, oh, sorry, I don't know how to say it. He gives all these young, young girls and distributes them about as the queen of whatever she call herself. This woman is really destroying our country. Believe me, and not just, and anybody rising up with a career, she brings them down. She brings them down. Now, I'm going to start with Baba Ijesha. Baba Ijesha got that contract, if anybody remembers. Best caller, I know you remember. When he got the contract to sanitize the police, that is when they start planning for him. And he got this big contract, this big money. What can they do to him? They invited him that he should come for a skit. He was in another, if you remember, he was in a site, in another place where he was working. They call him from there. I believe, I'm not saying I'm right. They gave him a script to act. They gave him a script to act. And what he was doing there was a script. But before they switch on the camera, the woman accuses him of what all she has done to her. And that's when he was begging that, "I'm sorry, please forgive me if I hurt you."
If you remember, he didn't say if I did anything wrong with a minor, if I hurt you. Go and look at the movie again. He said, "If I hurt you," not about the girl. So they and if you can look at the joint court with all this, they have power because they have the nakedness of all this our corrupt men who they have been giving all these little little girls to enjoy. And they will record them. They say, "If you don't do this for me, this will go on just our page." That's how she got the power. And that is now Mohbad. They took Mohbad. They took him abroad. Till today, where's the contract? How much was he paid? What did he bring? Nobody. Nobody knows. And the girl that is with Mohbad is one of her workers. So that's all I've just got to say. Hello? I don't know if you can all hear me. Destroy people's career. Thank you.
Thank you, ma. Your good submission is good. Thank you, ma. Woman of God, do you want to make another submission? No, a woman of grace, woman of grace.
Wow, mo really like nǹkan tó sọ. In fact, see, I think if everyone is getting this too fat, bóyá èmi sì máa tún padà sọ́dọ̀ àwọn youth wa àtàwọn ìyá wa tí wọ́n kàn máa ń dá káàkiri tó máa máa pariwo "Queen mother, queen mother, queen mother." Èmi fẹ́ kò jẹ́ káwọn èèyàn understand pé nǹkan tí woman yìí ń ṣe ní society yẹn, ah, nǹkan tó máa jẹ́ kí Yorùbá máa ríra wọn kán máa fi àdá bẹ́ orí ara wọn ní o. Because no, most of them kò tí ì yé wọn báyìí sìn. Eh? Most of them kò tí ì yé wọn báyìí sìn. Ẹ̀yin lẹ gbé Mohbad wá sí London kó wá sí wa àti alẹ́ Polo di ìsìn, wọ́n fi ọ̀rọ̀ bó mọ́lẹ̀. Nǹkan tó wá fi Mohbad ṣe àmọ́ di ìsìn. Kò dé sẹ́ni tó lè béèrè question lọ́wọ́ wọn tó rálágbára ni wọ́n. Ó ti sọ pé wàá ta ilé ẹ̀, wàá fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Agbára kan ló ń gùn gbà yẹn náà. Same thing ló tún fẹ́ ṣe oní Naira Marley fọ́mọ ẹ nígbó. Òun fúnra rẹ̀ ló sọ, mi ò lè gbàgbé jọ́ yẹn. Ó wé kinní sórí báyìí, ó ń drive. Ah, mo ní ṣé ìyáálé lè ṣá òjẹ̀ lánàá ní oní Naira Marley fún ọmọ ẹ nígbó mu. Ó tún padà, ó tún wá change narrative yẹn pé ọ̀rẹ́ ọmọ òun. Ah, Ìyábọ̀ Òjó, mò ń gbàdúrà kó lóun jẹ́ kó lè, because ó dà ó ti kíní yẹn ti dùn mọ́, ó enjoy kíní yẹn. Àwọn apariwo gbókàrà, ṣé kò yẹ káwọn àwọn Yorùbá kójú wọn ti là, kó ti mọ̀ pé àwọn tó wà nídìí ransom yẹn lélẹ́yìí ni? Àbí kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé kò yẹ kójú àwọn èèyàn ti là ni? Because eléyìí, nǹkan táwọn lady yìí gan ń ṣe lórí kíní yìí, ó ju ransom yìí lọ, ó ju kó máa gbéyàn lọ. Gbogbo power tó ní, òfin kéré bó ṣe bí Ìyábọ̀ Òjó ṣe wà yẹn tó ń pè ní queen mother, àwọn olórí burúkú gbogbo kọ́nà dáríjì mi tó ń pè ní queen mother. Ìyábọ̀ Òjó ò lè mú power tó ní kó sọ fún gọ́ọ̀mẹ̀ntì kan fún níbì kan, àbí kó tẹ̀ wọ́n sọ pé àwọn ọmọ tóun lọ fi sẹ́nu, kò sáwọn ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ mọ́. Gbogbo wọn wá kó sórí social media, wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n á máa comment kiri, wọ́n á máa búyàn kan, kò sẹ́ni kò wọ́n. Ewu bó ṣe kọ́ wa ń gbà yẹn, respect pọ̀, kò tiẹ̀ wá sí mọ́. Eh? Nígbà tó tiẹ̀ tún wá ṣe wedding fáwọn fọ́mọ ẹ̀, everybody wọ́n sọ pé, ah, single handedly ó tọmọ méjì, single mother, ọmọ yẹn ṣoríire. Ó tún wá fi wedding yẹn wé wedding Davido. Ah, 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 wọ́n ti ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ má jẹ́ ká sùn. Eh? Davido àti Chioma jẹ́jẹ́jẹ́jẹ́, wọ́n tún ní láti kọ write up kan wípé Chioma ò lọ school. Ah, torí social media validation, torí gbogbo káwọn èèyàn ṣàmà hail Priscilla ẹ. Àwọn ò lè sọ pé ẹjọ́ torí Ọlọ́run o, inú ẹ̀ ń dùn ni.
Á wà ní kọ́nà kan, inú á máa dùn. Ìyá tó lè gbà kọ́ máa fi ọmọ òun jà, kọ́ máa fi wedding ọmọ òun compare ti Davido, kọ́ máa fi wedding ọmọ òun compare tẹlòmíì tí ò kọ́ wọn to order. Ah, Ìyábọ̀ Òjó, mo fi wákàtí ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run fàánú ẹ̀ á fi dáríjì ẹ o. Ah, because gbogbo àwọn kinní tí ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, but ojú so many people ṣẹ̀ṣẹ̀ là sí ni. Wọ́n ń kó àwọn youth bí ọ̀rọ̀ daddy, wọ́n ń kó àwọn youth wa, wọ́n enslave àwọn youth wa. Enough is enough, enough is enough. Ẹ jẹ́ káwọn youth yìí lọ kọ́ṣẹ́. Ń ṣe tán sí wọn lọ fail JAMB ẹ́, kò ṣẹlẹ̀ rí, wọ́n lọ fail JAMB báyìí. Àwọn wo la fẹ́? Àwọn wo ló fẹ́ di professor? Àwọn wo ló fẹ́ di doctor?
Women of Grace, ẹni kò ṣẹlẹ̀ rí kéèyàn fail JAMB.
Kò pọ̀ tó báyìí.
Ẹni kò pọ̀ tó báyìí.
Kò pọ̀ tó báyìí ni, kò pọ̀ tó báyìí. Ẹ wo gbogbo àwọn ọmọ wọn, wọn kàn joyè olódo kalẹ̀. Ẹ kó gbà wá lọ́wọ́ Ìyábọ̀ Òjó, kó gbà wá lọ́wọ́ Ìyábọ̀ Òjó, kó fi agbára ẹ̀, ẹ̀yin abiyamọ ànígbà ní kó lọ wú Mohbad, kó fi agbára ẹ̀ pariwo fún gọ́ọ̀mẹ̀ntì, kó máa sanwó tíṣà, kó fi pariwo fún gọ́ọ̀mẹ̀ntì káwọn ọmọ yẹn máa lọ school, kó yé mu gbọ́mọ́ lóṣòdì, kó fi agbára ẹ̀ pariwo bẹ́ẹ̀, kó yé fi agbára àti power tó ní, kó yé fi sọ pé kán lọ exhume òkú mọ́, kó yé fi gba ransom mọ́, kó yé fi gba donation mọ́. Ẹ́ tí mo di little tí mo ní nìyẹn o, because kíní yẹn wọ́n àfẹ́ tawatawa l'abroad gan lọ́wọ́ máa pè, "Àǹtí, ẹ fún wa lówó, ẹ fún wa lówó." Ṣùgbọ́n tí gbogbo wọn náà bá tó bá busy, táwọn náà do well, wọn ò ní pé anybody now. Ẹ tẹ bá jẹ́ ń sọ fún wọn, wọn ò ní gbọ́. Ẹ̀yin ẹ̀ lọ́ máa lọ queen mother. She's not my own queen mother because mi lè fi ṣe any kò. She's not my role model. She's not my own queen mother. God forbid bad thing. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, anybody tí máa ti rí lórí wọ́n àwọn báyìí, mo máa block wọn ni, kí n sòótọ́ fún yín, torí bẹ́ẹ̀ mi ṣe ń ronú, wọn ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀. Anybody tí gbogbo ìgbà tó ṣe wedding fọmọ ẹ̀yẹ, mi ò bínú sí o níwájú náà àti ènìyàn, inú mi dùn o bó ṣe ìyàwó fọmọ ẹ o, iye abiyamọ nìyẹn o. But anybody tí bá ti di tó ti ń advert ẹ jù, tó ti ń ṣe kíní ẹ̀jù, máa ní ẹ̀wà àwọn òpònú ọ̀dẹ̀, àwọn low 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 brain, mo máa block wọn ìwé ni, because ẹ béèrè lọ́wọ́ ẹ pé gbogbo kíní, gbogbo social media communication tó fi ṣe kíní wedding ọmọ ẹ yẹn, kí ló tí ò fi promote ẹ̀yin youth? Ẹ kí ló tí ò fi pariwo fún ìjọba kí Yorùbá máa do well? Ó wá fi yín make owó kíní yẹn, ó máa fi polówó ṣọ́ọ̀bù complex tọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, á fi polówó ẹ̀, á máa fi polówó ibi tó yẹ káwọn Yorùbá ti wá gbọ́n. Ibi ọmọ ọkọ ọmọ ẹ̀ tó lọ fẹ́ ní Tanzania, ó tún tún polówó orin yẹn náà fún yín sí. Ẹ tún máa gbẹjọ́ kiri, ẹ tún máa gbẹjọ́ kiri. Ah, wọ́n máa jẹ́ kó ju Yorùbá là o. Ní ju bẹ́ẹ̀ lọ o, àmọ̀rí ọ̀rẹ́ mi.
Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Any others? Ẹ̀gbọ́n Vini, àbí kí lẹ gbọ́ VDM, ẹ̀gbọ́n Very Dark Man. Ṣé ẹ ti sùn àbí ẹ lajú? Do you people sùn or you lajú? Wọn ò ní náà fẹ́ gòkè sí o, tí gbogbo ẹ bá tún ti di woro sí woro náà máa send stopping you from promoting the youth. Are you ìyẹn lọ jàre, wàhálà yìí pọ̀, èyí ní comment sọnù. Wọn ò ní gòkè sí kọ́ wá sọ̀rọ̀ o, tí gbogbo ẹ bá tún di woro sí woro, they will see to come.
Ṣé mi máa sọ any youth, mummy àmọ̀rí ọ̀rẹ́ mi, any youth, kó oníkálukú wọn náà lọ open platform. Ẹ̀yin youth, ẹ pera yín jọ, ẹ kéta, ẹ bẹ̀rẹ̀ sí ní gbara wálẹ̀, kẹ jẹ́ kẹ́ anybody wọ́n mọ̀ gbogbo wọn ò níṣẹ́ ṣe mọ́. Ẹ wọn ò ń fẹ́ iṣẹ́ ṣe. kọ́ máa tọrọ owó kiri.
Tálẹ̀ wá ń gbọ́? Ta ló ṣe pé Ẹ̀sìn tálẹ̀ ń gbọ́?
Mi ìgbẹ́ anybody.
Bí wọ́n pè
Mo ti lò nǹkan tí mò ń gbọ́ ni, nǹkan tí mo ní ẹ play fún wọn kẹjọ gbọ́.
Aláyọ̀ mi.
How are you?
Ẹ káàárọ̀.
Àti àmọ̀rí, ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ mummy Abọ́sẹ̀dé, ẹ̀jọ̀ máa, ẹ má bínú máa, ẹ fún mi ní ìṣẹ́jú 2.
Ẹ ká sí mummy Abọ́sẹ̀, ẹ káàbọ̀.
Ṣé kí n go ahead ma?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, àmọ̀rí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi
Good afternoon, ma. How you doing? Ọlábísí ọmọ ológo, ẹsẹ̀ Ọlọ́run wà, àmọ̀rí aláyọ̀.
Èmi náà ni.
Mummy Abọ́sẹ̀dé, èmi náà rí bẹ́ẹ̀ rẹ́ mi àmọ̀. Ẹ̀gbọ́n Very Dark Man, woman of grace, our daddy Ishiak, good afternoon, sir, and to all the commenters. I would want to say this. Ẹ ṣeun, a dúpẹ́ for the program you brought up. You are trying to make most of our youth in Nigeria, they are under a spell of Iyabo Ojo, and you are trying to take them out of their shackles. Thank you. God bless you, man. Iyabo Ojo, during the time of this man, Jesus Christ, kí ni orúkọ ẹ̀ máa ń? Baba Ìjẹ̀ṣà. At first, I was like, what is wrong with this lady? Even though what Baba Ìjẹ̀ṣà,
Bàbá Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà.
Okay, even though nǹkan tó ṣe tí kò dáa, I mean, according to nǹkan tí wọ́n gbé wá síta fún wa o, even though yìí pé nǹkan tó ṣe kò dáa nígbà yẹn, still my spirit is not telling me yìí pé Bàbá Ìjẹ̀ṣà is at fault. So gbogbo bí lady yìí bó ṣe wá ń ṣe, tó ń pariwo, tó ń fẹ̀ fún, tó sọ pé òun máa ta lé òun, kí ló dé? Kí ló le tó yẹn? Ẹ̀ṣẹ̀ wo ni? A mọ̀ pé nǹkan tí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ arákùnrin yẹn ṣe nǹkan tó sọ pé ó ṣe, ó burú jáì, nítorí pé kí ni, kò sẹ́ni tó máa gbà kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ọmọ obìnrin àbí ọmọ ọkùnrin òun. Ṣó ti yé yín? So gbogbo gbà yẹn, mo wá wò pé why is Ìyábọ̀ being at the front of every evil tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Just Adétóun tí gbogbo wọn jọ ń ṣe wèrè kiri nígbà yẹn, just Adétóun, ẹ rí i pé gbogbo wọn sìn, wọ́n ti jà, wọn kì í ṣọ̀rẹ́ mọ́. So
Wọ́n ti mọ̀ pé táwọn ṣe, irọ́ ni wọ́n pa máa ń bàbá yẹn jù. Ó lè ṣe nobody tó máa sọ pé òun rí ẹnìkan kó rí. Ṣó ti yẹ? Kò sẹ́ni tó rí. Wọ́n ní ni.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ má bínú mà o, grandma wa wà bí ni o, wọ́n dá sọ̀rọ̀, àwọn náà máa ń gbọ́ Justice for Mohbad o.
Kò sí problem ma.
So Ìyábọ̀ Òjó has been the center of every evil tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, but kò sẹ́nikẹ́ni tó ń fojú sọ́dọ̀ ẹ̀. That is why lọ́ máa ń sọ yí pé tí èmi máa ń sọ nǹkan kan, tí ò bá ti fi ìyá tó bí ẹ, tí kò bá ti lè jẹ́ role model ni ẹ, then ọmọ àlè ni ẹ, because báwo ló ṣe máa fìyà tó bí ẹ sílẹ̀ tó o máa lọ mú ẹnìkan tó mọ̀ rí tó o máa pè ní role model ẹ? Fine, anybody lè, ẹjọ́ ẹ má bínú, mo fẹ́ divert díẹ̀. Anybody lè pe bàbá Mohbad ní role model. Ìdí ni yí pé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ìtàn ayé ẹ̀, ìtàn ayé ọmọ ẹ̀, bó ṣe wà pẹ̀lú ọmọ ẹ̀, tó dẹ̀ tó sì wà pẹ̀lú ọmọ yẹn dì sí, you can use that man as a role model ní ti dáadáa. Tá a gbọ́dọ̀ gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn kó ṣẹlẹ̀ sí wa. Ṣó ti yé yín? So ẹ wò Ìyábọ̀ Òjó, at first, ìgbà tí Justice for Mohbad kọ́kọ́ délẹ̀, ah, mo sọ pé Ìyábọ̀, with your energy, mo máa ń gbàdúrà fún gbogbo àdúrà yẹn, ó padà di ègún lé lórí, because ìgbà tí Ìyábọ̀, níbi tí mo ti wá ń wo Ìyábọ̀ pé who is, kí ló ń ṣe girl yìí? Why is it that gbogbo aburú ayé yìí, ìwọ ló máa wà ń bẹ̀? Tó ń sọ pé ah, bá ẹ ó ní DNA ibi báyìí ní kẹ́ ti ṣe. She started fronting J4M, thinking of it pé òun ni ṣé títí ẹnì kan máa sọ̀rọ̀ Lizzy mọ́, but ṣé ti Lizzy tó ṣe tí Ex-wife ọkọ ẹ̀ tó mú tó tì bàbá tó ń pimp. Ìyábọ̀ Òjó máa ń pimp.
Tí response Clap abẹ́ni tèmọ́ ń bọ̀ o.
Okay, yes ma, ẹ má worry.
Ẹ máa bá ń pa tap ẹ jọ.
Ìyábọ̀ Òjó máa ń pimp àwọn ladies, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ó sánlé ìtaláwà, ìyá yín, bàbá ẹgbẹ́ bàbá bàbá yín là ń àwọn ọmọ mi wà bí ẹgbẹ́ bàbá bàbá yín òun làwa ń ṣe kinní fún. Ṣó ti yé yín? Ìyábọ̀ Òjó took all those girls, including guy boys. He took every one of them in and be pimping those girls and be using those boys láti máa gbé egbògi olóró. It is high time kíjọba Nàìjíríà kí wọ́n fi òpin sí Ìyábọ̀ Òjó. The same Ìyábọ̀ Òjó ló pariwo yí pé cancel Naira Marley tí gbogbo ayé. I'm not a friend to that guy. I don't know him. I don't want to know him because òun gan is not a good example. But Ìyábọ̀ Òjó yìí kan náà ló sọ pé cancel Naira Marley nítorí ìwà aburú tó wà lọ́wọ́ oníkálukú. Ẹlòmíì ò mọ̀, ẹlòmíì rò bí tòótọ́ ni. A dẹ̀ ń sọ yìí pé cancel Naira Marley nígbà yẹn bọ̀. Nígbà tí òye ti yé wa, ní ìgbà tí òye ti yé wa, a padà rí i pé Ìyábọ̀ Òjó kò kí ń ṣe ìyá. Wọ́n ní kinní kan mọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tó ọ̀yà mọ tó kinní kan kì mọ́lẹ̀. Ìyábọ̀ Òjó ń bá tọmọ lọ́mọ jẹ́, ó dẹ̀ fi ń tún orí àwọn ọmọ ẹ̀ ṣe. Wọ́n ní ilé tá a bá fi tọ́ ọmọ, ìrì ló máa wó. Ìyábọ̀ Òjó, you have wronged every youth of that country. You have misled every youth of that country. Àwọn ọmọ tó yẹ kí wọ́n kàwé, wọn ò lè kàwé. Wọ́n á máa sọ yí pé, ah, by fire by force, àwọn náà fẹ́ wa jíìpù. Kò sẹ́mọ tó fẹ́ kàwé, kò sẹ́yìn tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́, àfi kó máa ṣaṣẹ́wó kiri orí gbogbo orí íńtánẹ́ẹ̀tì. Wọ́n sọ bẹ́ẹ̀ dílé aṣẹ́wó tó jẹ́ yí pé ẹni tó wà married gan, ayé ẹ máa ń já, ayé ẹ máa já fún bóyá fẹ́ lómi tọkọ ẹ̀ wà ní all those social medias. Àyà wọn máa já pé àṣé kò ń ṣe pé àwọn ọmọ òṣì, àwọn ọmọ jẹ́ kọ́ pọ̀ ọmọ kówó ẹ̀ kọ́ mọ́ pawó, kọ́ mọ́ má jẹ́ kọ́ mọ́ kórè délé. Ń ṣe kò ń ṣe pé wọ́n máa gbọ́kọ mọ́ òun lọ́wọ́. In fact, àwọn marriages wọn ò ń last mọ́ nítorí àwọn ọmọ burúkú yẹn. We are calling on the Nigerian government to stop Iyabo Ojo, in fact, to cancel Iyabo Ojo from everything she has. She is misleading the youth of the country. In fact, some married women are looking at the example of Iyabo Ojo and they are leaving their marriages and their children for their men to take care of. Cancel Iyabo Ojo now. She has done enough in that country. She is not of good but of evil. Nigerian government, if you want all our children, the children are the leaders of tomorrow. But Iyabo Ojo is not letting this thing come to fulfillment and to reality anymore. Kí ló dé? Àwọn ọmọ tó yẹ kí wọ́n wà lábẹ́ òbí wọn, wọ́n máa sọ pé àwọn fẹ́ lọ gbé ní Lẹ́kí. Gbogbo wọn wá kórìjọ bí ẹja àìsí, wọ́n á máa gbé nínú ilé kan. It is the high time everybody start calling this girl to order. It is the high time they cancel this girl, they write her off. I'm not talking about death, but they need to write her off of every bad thing she's doing. Cancel her, cancel all her children. Because the same thing tí Ìyábọ̀ Òjó ń ṣe, àwọn ọmọ ẹ̀ náà ń ṣe. Let us call a spade a spade. Enough is enough. She has done evil. Oríire wo ni Ìyábọ̀ làwọn ọmọ tí Ìyábọ̀ ń kó sára? Oríire wo ni wọ́n ń ṣe? Oríire wo ni wọ́n ń ṣe? So that's my own little, I don't know, little contribution to what we are saying right here. Ìyábọ̀ is of no good. Let Ìyábọ̀ go, go, go in peace. Jọ̀ọ́. Thank you, ma. Thank you, everybody. I appreciate.
Abọ́sẹ̀dé.
Kọ́lẹ̀, my honourable host, Aunty Amori, and all the panelists, mo kí everybody, and all the commenters. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, yeah, happy weekend. Ẹ bá mi kí daddy mi, daddy mi, daddy mi lọ́wọ́ àṣàlẹ̀, Daddy Isaac, that's my daddy.
Mummy Abọ́sẹ̀, ṣẹ́mẹ́ni tó ń sọ̀rọ̀, ṣẹ́mọ́ ẹni tó wà lókè yìí?
Why not?
Ah, àǹtí, ẹ ti pé kankan náà jọ ni wà ní mummy Ọlábísí. Ah, ẹ jọ ń tún ọlọ́dẹ láti kẹta. Ẹ máa disgrace mi. Ẹ máa disgrace mi ta. Ah, ẹ̀yin tèmi ní gbogbo àwọn tá a sọ̀rọ̀ náà àti àǹtí aláyọ̀tọ̀ sọ̀rọ̀ tán, nǹkan kan náà jọ ni wà náà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ibi tí mo lọ jàre.
Èèyàn wa ni wọ́n, èèyàn wa ni wọ́n.
Yes, ṣé ẹ mọ ibi tí mo ń lọ nírọ̀lẹ́ yìí?
Okay.
Ṣé ẹ ń gbọ́ mi?
Yes,
Ṣé ti rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, mi ní sọ́jù, ṣó ti yé yín? Ṣó yé yín? Mi ní sọ̀rọ̀ lórí yẹn jù bẹ́ẹ̀. Tíbi tèmi gangan lọ gangan ni pé lórí arábìnrin tó sọ̀rọ̀ ẹ̀tọ́ yìí ni mo ń lọ. Ṣé ti rí níbi tí a bá Nàìjíríà dé lónìí, táwọn bá dé lónìí, ẹ gbọ́ mi, lady yìí ti bà many things jẹ́ lára àwọn youth. Ẹ gbọ́ mi, èèyàn kan sọ story ọmọ kan fún mi ní side ibì kan lẹ́kọ̀ọ́, mi ní dárúkọ side ibẹ̀. Ó sọ pé ọmọ yẹn ipe inú campus ẹ̀ ló wà, ipe ó sọ pé òun ṣe ó ṣetán ní oṣù, but kíní nǹkan tó ń mu yìí ló padà bà ayé lady yẹn jẹ́. Even ìyá ọmọ yẹn tí ó ti ná gbogbo last card ẹ̀ lé lórí. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ó ti ná gbogbo nǹkan tó ó ti ná gbogbo last card ẹ̀ lé lórí. Ọmọ yẹn ò jọ ara ayé, kò jèrò ọ̀run níbi sọ́sọ́ yìí lórí kíní. Ṣó ti yé yín? Ẹ wá mú gbogbo ọmọ ọlọ́mọ, minus ọmọ tèmi o, minus ọmọ tèmi, Ọlọ́run má jẹ́ ríru ẹ̀. Àwọn ọmọ mi ò ní yẹ̀yà kuyà lágbára Ọlọ́run, torí òun tí ìyá bá gbọ̀n lọ́mọ máa rán. Ọmọ mi ò dẹ̀ lè rí wọn ní ọmọ òun bá pèlè yẹ ẹ̀ kó fi ṣọ̀já. So orú bí mo bá ṣe jẹ́ lọ́mọ mi ṣe máa ṣe. So ọmọ mi ò lè rírú mi kán wá lọ yàyà níyà, kán lọ yọ ọmọ ọlọ́mọ jàre, kò possible, torí discipline ó mú ó jinlẹ̀ ní ìdílé tèmi tí jáde. Ṣàtìrí nígbà tí mò ń tọ́ àwọn ọmọ mi, ẹ máa rò pé mo gbé èṣù, mo gbé mi ní tí bá discipline ọmọ lójú yín, ẹ rò pé nǹkan mi wà lọ́gbọ́ lọ mi ni. Bíbélì náà dẹ̀ sọ pé tọ́mọ rẹ ní ọ̀nà tí ó rìn, tó bá dàgbà tán kò ní kúrò nínú ẹ̀. Kì í ṣe pé àwọn míì náà train ọmọ wọn o, Ọlọ́run kó bá wa tọ́ wọn ni o. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ẹ wá mú àwọn ọmọ ọlọ́mọ wá kó wọn bọ̀dí. Ṣé tí kẹ tó tẹ́tẹ́lẹ̀ kí social media tó ya wèrè báyìí, ẹ lè sọ̀rọ̀ lórí social media kẹrí èèyàn tó máa bú yín. Tó bá tiẹ̀ máa bá yín sọ̀rọ̀, wọ́n máa bá yín sọ̀rọ̀ in a normal way. Ṣé tí gbà mí bá tọ́ ọmọ mi bá tẹ bá wà ló tẹ bá wo comment section, tẹ bá lọ click lórí àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, àtàmọ̀rí, ẹ̀rù á bà yín.
Ọlọ́run.
Ẹ̀rù á bà yín. Ibù tẹ bá rí ilé tí ọmọ mi wà, ó lè jẹ́ akéré kan.
Ọlọ́run.
Ẹ máa wò, máa wò pé tí mo tẹ̀lé kí n ṣépè fún ooru ọmọ yìí, ṣé nǹkan ṣó balance ni? Nígbà tó bá rírú mi ní ìyá tó wá bọ́ sórí péjì mi tó ṣépè fún mi, máa wò pé ṣé èmi kọ́ ló yẹ kí n ṣépè fún wọn ni? Because tí ìyá ẹ̀ gangan tó bí ẹ bá tọ́ ẹ, ó ní bọ́ sórí social media nítorí data 3G, ó wá bẹ̀rẹ̀ sí í ṣépè fún ìyá. Kò sí nǹkan kan. Ah, ẹ wò, ẹ gbọ́ mi, lady ti bà many things jẹ́ Nàìjíríà. Ẹ gbọ́ mi, ó ti bà many things jẹ́. Àwọn ọmọ rẹ̀ dẹ̀ ti kàwé ara mọ́. Ṣé tí nǹkan tó wá ṣe tó wá worst níbi tí èmi pẹ̀lú ẹ̀ tí ibi tí èmi pẹ̀lú ẹ̀gbẹ́ wa ní tàgbé tí èmi pẹ̀lú ẹ̀gbẹ́ tí inú ẹ̀gbẹ́ wa bí mi, inú ẹ̀ bí mi, irú ò dáa. Ní first place nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ṣóyẹ yín tó front ńgbà yẹn, mo wà lórí page ẹ̀ time yẹn tí mò ń ṣàdúrà fún lójú méjì, tí mò ń ṣàdúrà fún lójú méjì pé abiyamọ ni. Ṣó ti yẹ yín? Lẹ́yìn ìgbà tó máa padà máa pa ojú dà, ó wá lọ sílé oníkọ́fì, ó wá ná kọ́fì fọmọ ọlọ́mọ.
Wá rẹ́rìn. Ibẹ̀ ni mo ti gbé wò pé nǹkan kan bá ń bọ̀. Ìyẹn ò tẹ̀ wá dùn mí tó. Nígbà táwa máa padà wò lọ wò bọ̀, ó wá mú the prime suspect tó jẹ́ ìyàwó ọmọ yìí, ọmọ tó kú yìí, ó wá kíbọ̀dì. Ẹ gbọ́ mi, ó wá kíbọ̀dì as a parent tó bá pé wọ́n ló ní ọmọkùnrin tó kú yìí, nǹkan kan ò ní ṣẹlẹ̀ sọ́wọ́n ọmọ ẹ o. Tèmi náà bí amọ̀ ni mí, ṣùgbọ́n nǹkan tíyàn bá gbìn òun ló máa ká. Bíbélì sọ pé òun àwọn ọba kan nínú ẹ̀sìn, wọ́n máa ń sọ pé Ọlọ́run sọ pé òun ò bímọ, ṣùgbọ́n òun bí ẹ̀san. Ẹ̀san ò sì pé oògùn. Orúkọ street màámi kan ni ẹ̀san ògbóògùn. Ṣó ti yẹ yín? Ó wá mú ọmọ yẹn wá kíbọ̀dì the only prime suspect. Àbí tí ọkọ bá kú, ṣé ìyàwó kọ́ ló yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ là mí lọ́yẹ̀ tí n bá gbọ́n ọ débẹ̀ o.
Bẹ́ẹ̀ni mà.
Yes, owó amúyàwó yẹn wá kíbọ̀dì. Ọmọbìnrin tá à ń sọ yìí bá má fèsì gbogbo nǹkan tó ń fèsì lónìí. Tí wọ́n bá tí ọmọbìnrin yìí tó bá ṣe bí ìyá fún, àìmọye ọgbọ́n tíyàn lè dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti ṣẹlẹ̀. Ó lè jẹ́ báyìí mistakenly lọ́rọ̀ ikú ọmọ yẹn ṣe ṣẹlẹ̀. Nobody knows. I'm not there and no one is there. Ọmọbìnrin ló wà ń bẹ̀, ọkọ ẹni ọmọ, how old is she? Gẹ́gẹ́ bí parent, gẹ́gẹ́ bí òbí, tí ọmọ tiẹ̀ olókùnrin olóbìnrin, kò dẹ̀ sí mẹ́ta ọmọ, ọkùnrin àtobìnrin lọ́mọ, kò sí mẹ́ta ẹ̀. Owó ọmọ yìí wá kíbọ̀dì ká ní fresh one tọrọ yẹn ṣẹlẹ̀ ni. Ah, tó bá jẹ́ òun wá jẹ́ abiyamọ gidi ni, kó tẹ̀ mú lọ bá bàbá ọmọ, bàbá ọkọ ọmọbìnrin yẹn, kẹwàá kó, "Ah, daddy, mistake," kó wá kọ́ lọ́gbọ́n pé kó lọ kó tẹ̀ lọ kólẹ̀ lọ bá kó lọ kólẹ̀ síwájú bàbá ọkọ ẹ̀ wípé, "Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ pa mí sílẹ̀, má pa mí síta, mi ì mọ, ẹ jọ̀ọ́ daddy, lórí Ọlọ́run, ẹ̀yin náà ni mo fi ṣe bàbá." Àbí ṣé nǹkan tí mo sọ right ṣá? Ọ̀rọ̀ yóò ní fẹjú débi tó dé yìí.
Ẹ correct ìbàjẹ́ ló yẹ kó
Wọ́n lẹ́kùn ní ṣé tí ní each time tí bá ti jí, tí bá sùn gbà mí báyìí, ọ̀rọ̀ yìí ló máa ń jí mi. Mi ì lè kó iye data tí mo ti ná lórí ọ̀rọ̀ Mohbad, mi ì lè kà á. Ibù tí bá fẹ́ gbé nǹkan gidi ṣe, màá gbé ṣe lórí owó data. Mo lo data more than 50,000 per month.
Ọlọ́run á dẹ̀ san fún yín dáadáa.
Amen. Àti gbogbo wa.
Àmín.
Ṣó ti yé yín? Kó mú ní kó mọ́mọ́ yẹn sẹ́yìn níjọ́ kìíní nígbà tọ́mọ yẹn fresh, kó àwọn kó tiẹ̀ kọ́ lọ́gbọ́n pé wá, ó yá, jẹ́ nǹkan lọ́gbọ́n báyìí báyìí báyìí, já lọ. Ṣé ọmọ ojú bàbá ọmọkùnrin tó kù yóò ti là dáadáa gbà yẹn? Ṣó ti yé yín? Iye bàbá yẹn ò tí ì sọjí. Kó wá lọ mú lọ bá pé, "Daddy, ọmọ yìí sọ, ẹ jọ̀ọ́ sà, ẹgbọ́n ọmọ yìí, ọmọ yìí ni." Kò tí ì yé yín? Ọ̀rọ̀ yóò ní fẹjú débi tó dé yìí. Ìwọ̀n ọ̀tẹ̀ ni mọbi tí even bóyá àwọn ló, because kò sí òbí tó máa fẹ́ kọ́ ọmọ òun kọ́tà ọmọ ẹ̀ kú, kọ́ ọmọ ẹ̀ wá kọ́kùnrùn. Àbí kílẹ̀ ni mo sọ?
Any point.
Even wọ́n á gba ọmọ yẹn, wọ́n á gba ìyàwó náà mọ́ra, even gbogbo àṣírí yẹn ó máa bò bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi lè ṣe ni mò ń sọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ gidi pé ìyá wà, abiyamọ wà. Ó wá rí gbogbo yẹn ṣe rárá fọmọ yẹn, ó wá mú ọmọ yẹn, ó wá ń kì í láyà. Tọmọ yẹn bá bú ìyá ọkọ ẹ̀ báyìí, àánú á dẹ̀ ṣe mí. Tó bá bú bàbá ọkọ ẹ̀ tiẹ̀ ní toothpick ẹ̀, ó máa fi run yín ni, òun ni brush ẹ̀, ó máa fi run eyín báyìí ni. Má máa wò ó pé ta ló gúnyán fọmọbìnrin tó ní tọbi òṣòro.
Òṣòro.
Tó ní tọbi òṣòro. Ṣé tọmọdé bá láṣọ bí àgbọ̀ lákìsà bí àgbà? Ṣe bọ́ ọmọ yìí, ṣe bọ́ ọmọ tá à ń sọ, ṣe bọ́ ó ní ìyá, ó ní bàbá? Níbo làwọn òbí ẹ̀ wà tí wọ́n fi wá joyè ìyá ọmọ ọ̀sán gangan? Ó wá joyè ìyá ìyàwó, ó joyè ìyá ọkọ lẹ́ẹ̀kan náà.
Àbòsí la bá ń bẹ̀.
Àbòsí la bá ń bẹ̀ ẹ́, kò dáa. Ọmọbìnrin òun ló kí ọmọbìnrin yìí ló sọ di gbogbo nǹkan tó ogun tó wà lẹ́ẹ̀ tí dòní. Ẹ wá wo ẹni tó tọ́ ọmọ ẹ̀ láti baby tí bàbá yẹn kó ọmọ ẹ̀ káàkiri, tó yẹ pé òun ló ṣe ìyá, ló ṣe bàbá.
Ẹ wá wo bàbá yẹn, ó wá tẹ̀ sójú bàbá yẹn. Àtàmọ̀rí tí n bá gbọ́ voice note tó pè bàbá yẹn tó sọ pé tí kò bá pa ọmọ òun, wípé tí bàbá bá fẹ́ pa ọmọ òun bó ṣe pa ọmọ ẹ̀, wípé ikú máa pa yín ni, ikú máa pa yín ni, ikú máa pa yín ni. Àtàmọ̀rí sọ̀rọ̀ yẹn ṣó bójú mu?
Ọmọ sí.
Mo bí àwọn ọmọ sí kọjáre, wọ́n ní kinní kan tó ń jó ni tí ò bá láti fẹ́ aláfẹ̀yìntì kò ní ṣe nǹkan tó ń ṣe yẹn.
Káwọn ọmọ 2,000 kan máa gbúdọ̀ káàkiri yẹn, age mate kan ní gbogbo wọn.
Kò sí bí ó lè ṣe kú tó. Bẹ́ẹ̀ ni, ṣé tí n bá wo péjì ọmọ mi tó bú mi báyìí, màá dẹ̀ káwọ́ ọmọ rí. Tèmi pẹ̀lú ọmọ mi bá ń sọ̀rọ̀ báyìí, tí n bá sọ pé à, ọmọ kan bá bú mi lórí péjì mi, á ní à, mọ́mì mi à, àníkàyìn náà fi ọ̀rọ̀ yìí sílẹ̀, àní ẹ fọ̀rọ̀ mo ní mi lè fi sílẹ̀, mọ́mì mi fi sílẹ̀ tó kò ní dùn mọ́ mi. Tí ó yẹ ń gbàtẹ́ nǹkan pílẹ̀ pé wọ́n ń bú yín, wọ́n bú yín, mo ní à, mo ní má wo ń tiẹ̀ ń bọ̀ yá mi wàá sọ fún wọn mọ́. Ẹ gbọ́ mi, àǹtí àmọ̀rí, mi ì sọ fún wọn mọ́. Mo yá fi ń ṣoṣù, mo fi ń para, mo fi ṣoṣù, mo fi ń para. Mo wò pé tọ̀ orúkọ bá yóò nìkan yẹn kọ́kọ́ nù wa. So ìwọ yìí náà dẹ̀ ni àwọn ọmọ máa mú mu kú mu, wọ́n máa ṣe ṣekúṣe, wọ́n máa yàyà ìwòwò ìwòwò ara wọn, wọ́n máa yà kiri ayé. Ẹ gbọ́, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà ní Nàìjíríà tá a wà yìí. Nǹkan tí ń bàjẹ́ lára àwọn ọmọ mi, ẹ rí bóyá fi wọ́n ṣògo owó dànù ni, ẹ rí wọn bó ṣe ń sọnù ni. Àwọn ọmọ tó yẹ kó wà school, wọn ò lè kàwé, wọn ò lè ṣe anything, no home training, no education, nothing, nothing. They are just useless. Wọ́n useless on social media. Láyé àtijọ́ tẹ́ pé tẹ́ bá rí ìwọ ẹni tó fi ijọ́ jù yín lọ, ẹ nílè lanu pé lórúkọ, wọ́n á tún pè yín lórúkọ, wọ́n á tún ṣépè fún yàrá ìyá o. Màá wò báyìí, what? Ṣé yọ̀kan ló bí àwọn eléyìí ṣá? Ṣé yọ̀kan ló bí wọn? A kò dẹ̀ sí nǹkan tó ń tì wọ́n lẹ́yìn ju role model wọn yìí lọ. Role model wọn yìí náà ló kó wọn láyà. Ẹ má wá máa pé, ẹ má máa mọ́ ọmọ yẹn, ẹ má máa fún ọ 2 2K, ẹ má ní kí wọ́n máa bú everybody lórí péjì ẹ̀. Wọ́n máa mú nọ́mbà èèyàn, wọ́n máa búyàn, máa wò pé ṣé ẹ̀kọ́ gidi òun ló ń kọ́ àwọn ọmọ yẹn. Ọmọ tiẹ̀ ṣèyàwó, ṣùgbọ́n wọ́n rí ọmọ tó pa ọkọ tiẹ̀ tó tẹ̀lé wọ́n wá sí party, tí ó bá yẹ pé orí tòun náà tí ò wá pè ní ìwọ ọmọ ìyàwó ṣe fọmọ tiẹ̀. Nínú voice note ìyá Mohbad kan tó gbé sọ̀rọ̀, ó ní kẹ́ bá mi dúpẹ́ pé kò ṣèyàwó fún, kò ṣèyàwó ọmọ mi ò ṣèyàwó fún, wípé ìbá kó gbogbo ogún ọmọ òun lọ. Ìyá yẹn sọ bẹ́ẹ̀. Ó wá maltreat àti ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ, ó wá mú gbogbo àwọn family ọkọ ẹ, ó wá sọ wọ́n di toy. Ìrànwọ́ ò ní ṣàgbákò àwọn ọmọbìnrin yìí. Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, wọn ò ní ṣàgbákò wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa. Ṣé tí ọ̀rọ̀ ọmọkùnrin tó ikú tó ṣẹlẹ̀ yìí, ọmọkùnrin tá a sọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún òbí láti tú ẹrù wa tò, láti tún ṣe nílé ọkọ wa, láti pe àwọn ọmọ wa sí àjọ tó nírònú àṣẹ́kì wọn, ta ló ń bá rìn, ta ni role model burúkú tí wọ́n bá rìn tá a mọ̀. Ọmọ wọn ò ní yẹ̀yàkuyà o. Àdúrà gbogbo wa gbà o. Ẹ ṣé gan ni, thank you very much.
Thank you, ma.
Ó dà ọmọ.
Ṣé mo máa bọ́ sóde? God bless you.
Ẹ ṣé gan.
Àti sọ èyí tó dá nínú ọ̀rọ̀.
Ok, Adépẹ́jú.
Ọ̀rẹ́ tó fẹ́ sọ̀rọ̀.
Máa.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ mà. Ọ̀rẹ́ mi, àmọ̀rí ọ̀rẹ́ mi.
Kí ló dé tẹ́ ẹ gbé mi sẹ́gbẹ̀ẹ́? Ṣé mi ò lè sọ̀rọ̀ ni?
Àmọ̀rí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ má
Mo dúró bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mummy tó ń sọ̀rọ̀ yẹn ló fẹ́ jẹ́ kí n sọ ilé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ń gbọ́ ohùn lábẹ́lẹ̀. Mo busy, ẹ ò mo ń lọ graduation, so mo dẹ̀ ń dáná. So ṣé ẹ mọ̀ yín pé the same Ìyábọ̀ Òjó tá à ń sọ yìí, ṣé ẹ mọ̀ yín pé ó lè put ọmọ Wùnmí yẹn to the right, to put her right?
A mọ̀ yí pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ yẹn sọ fún yí pé òun lòun pa Mohbad, àbí? Ó yẹ tó bá jẹ́ yí pé ìyá tó ń pe rẹ̀ lòún jẹ́ ní tòótọ́, ó yẹ kó sọ fún ọmọ yẹn yí pé wá ń bí, o ní láti lọ jẹ́wọ́ fún bàbá yẹn, o ní láti lọ bẹ̀ wọ́n, nìṣó níbẹ̀. Kò kí ń ṣe gbogbo ìwà ìbàjẹ́ tí Ìyábọ̀ Òjó pẹ̀lú ìwà ìbàjẹ́ tí ọmọ yẹn wù. Ìyábọ̀ Òjó ó pẹ̀lú ìwà ìbàjẹ́ tí ọmọ yẹn wù nítorí owó tó gbà lọ́wọ́ ọmọ yẹn. Nítorí owó tó fẹ́ gbà lọ́wọ́ ọmọ yẹn, ẹ̀ ń gbowó ẹ̀jẹ̀. Ìyábọ̀ Òjó ó pẹ̀lú ẹ̀dá tó pa Mohbad, ó máa jẹ̀yà ẹ̀ níwájú Ọlọ́run Ọba.
Wọ́n ní mo lè má sọ mi ò bọ̀ tí mo ṣe yàrá àárọ̀ mọ́.
Wọ́n ní ìgbà ojú méjì ló ń bímọ, ìgbà ojú ló ń tọ́. Wọ́n ní it takes a village to raise a child.
You're right.
Why did you let this girl go this extreme? You are part of those that killed Ìlérí Olúwa. Ó dẹ̀ máa jẹ̀yà ẹ̀. Ó máa jẹ́ o, àwọn ọmọ ẹ̀gbọ́n abẹ́ pín bẹ̀ nítorí pé kí ni wọ́n ná nínú owó yẹn. Ẹ wò ó, Nigerian government, we are saying no to Iyabo Ojo. Cancel Iyabo Ojo. Everyone that has given her, any company that has given this girl to be their influential, ẹ gba influential yín lọ́wọ́ ẹ̀, ó máa kó òkúta bá business yín, kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you, ma. Thank you, ma. So, Adékéjì ọ̀rẹ́ mi.
Wàláì, tí wọn bá ní kí wọn máa rọrọ gbogbo nǹkan máa jábọ́ lójú yàn.
Rere.
Kẹ́mi pé mo wà níbi iṣẹ́ lánàá. Colleague mi kan dẹ̀ pè mí, ó ní Súnmi, ṣé Ìyábọ̀ ló ní Nàìjíríà? Ó ní ṣé mo ti rí bàbá Ìjẹ̀ṣà létí ṣàtọ́ṣù ẹlẹ́wọ̀n? Mo ṣe wá flashback. Mo ní bàbá yẹn máa wà lẹ́wọ̀n lóòótọ́.
Wọ́n lẹ́wọ̀n.
Bèbí lòun máa ta lé òun. Ṣé gbogbo àwọn tó wà lókè yìí ló wá ní fídíò wọn tó fi jẹ́ pé òun ló ń pàṣẹ ni? Ìyẹn ní ṣé ẹ gbà pé Mohbad wá ṣeré ní London kó tó kú pẹ̀lú ọkọ lady yìí, òun àti Paulo? Àwọn èèyàn ń béèrè pé owó iṣẹ́ bọ̀bọ̀ náà dà lọ́wọ́ wọn. Ọ̀ mà lè dáhùn. Nísìnyí ẹ wá ní ẹ ọfọrin ẹ láwọ́ọ̀dù, ẹ jẹ́ ọkọ ọmọ ẹ náà lòun jẹ Mohbad ní olóore kan tó ń fẹ́ san fọ́ọ̀mù ẹ̀. Gbogbo ìyẹn ẹ̀rí ọkàn tí ń bọ̀ ọ̀ọ́lì nísìnyí èpè kọ́ àtọkọ ọmọ àtọmọ àtòun náà, ohun tó bá ṣe ló máa gbà. Kò sọmọ tó fẹ́ kàwé lóòótọ́ mọ́. Everybody náà wà bọ́ síta, wà ní Priscilla ló ní boutique shop yìí, fẹ́ kí lórúkọ ọkùnrin òun ló ní tí ṣọ́ọ̀bù ọkùnrin, ìwọ ló ní. Ọmọ mélòó ló máa rí yẹn tó fẹ́ gbọ́rọ̀ sóbì wọn lẹ́nu mọ́? Bí wọ́n ṣe ń kó lóṣù obìnrin lọmọ náà ń kó lóṣù obìnrin. Àwa lọkùnrin quiet quiet ń bo, kò sáṣegbé àṣepamọ́ ni. Ìyẹn 20 ọdún ni a máa gbóná wẹliwẹli. Ọmọlọ́mọ ti sùn jẹ́jẹ́, ẹni kọ́ lọ wu látijọ́ tẹ máa ti wu ọmọ yóò máa padà sínú kòtò, kò máa lífẹ̀ẹ́ ìgbẹ́sùn máa rìn káàkiri màá ní. Gbogbo yín wá sọmọ lọ́mọ di pay pay as you go. Àwọn ẹlòmíì tá a gbọ́dọ̀ dárúkọ, gbogbo yín fọmọ yìí pawó lọ́tún lọ́sì lọ́sì lọ́tún. Ẹ wá ń bú bàbá ẹ̀ ń bú yà ẹ̀yin tẹ́ ẹ̀ bá tán gan fọmọ lọ́mọ pawó. Àtọkùnrin gbogbo wọn àtobìnrin Ọlọ́run á bí wọn. Ó wá lówó gbogbo Nàìjíríà.
Òrò ọmọ tó fẹ́ fi ṣe ring bearer, ó jẹ́ ọmọ Mohbad, eré ọkàn ni. Nígbà tí ẹ̀gbọ́n ìyàwó tó padà lẹ́yìn wọn, bóyá òkú yọ sí yẹn ni, tó lóun ò bá wọn ṣe àpapín mọ́, tó bẹ̀rẹ̀ sí ní tàṣírí wọn, gbogbo àròbí abẹ́bí yẹn kankan ya wèrè ni. Ṣé bọ́n ló kún many things gbogbo wa tá a mọ̀ mí? Ọlọ́run ni ò pa bèbí yẹn náà. Gbogbo ohun tó bá wù kó fi àárọ̀ wọn ṣe, àtọ̀sán àtalẹ́, bí ìyá Mohbad àti bàbá Mohbad ṣe jèrè ọmọ wọn, gbogbo wọn náà ò lè jèrè tiwọn. Èpè kọ́, ihun tó bá ṣe ló máa gbà, àṣepamọ́ dẹ̀ ni. Ọlọ́run ayé ìsìn, private jet with immediate effect ni. A lè rò bóyá ó ń dùn fún gbogbo wọn sìn. Ṣé bẹ́ẹ̀ náà ló easy kó ṣe ìyàwó, kó dẹ̀ díjọ́ kejì ìyàwó àbíjọ́ kẹta ìyàwó, kó ló ti bọ́ sí London, ó túnbọ̀ wá ṣe fídíò tí wọ́n á ta ticket? Tó bá jẹ́ pé ó nísinmi, ọbẹ̀ lẹ́sàn-án ni Ọlọ́run táwọn gbogbo wa ń sìn. Ọlọ́run á pín títí ẹ̀ náà fún gbogbo àyè tó bá tọ́ sí ń bẹ̀. Àtàárọ̀, àtọ̀sán, àtàtẹ́gùn tá à ń gbà, gbogbo ẹ̀ ló máa bìdílé wọn. Tó bá wá wọn àwọn Nàìjíríà kó wọn kó withdraw, tó bá wọn àwọn Nàìjíríà kó má wọn kó withdraw, because kò sí justice ní Nàìjíríà. Justice ti tán. Tó bá ń pè ìlú tó ní justice, Nàìjíríà ò sí bẹ́ẹ̀. Ìlú wo ni èèyàn kan máa dìde, ìwà àti tó díke kọ́ lọ gbókò ọmọ náà wá ẹ̀nà pósí? Ìgbà tó ti fún yẹn ní post kan ní APC, ó ti dákẹ́. Ìwọ náà ò sọ nǹkan kan pẹ̀ mọ́. Ọmọlọ́mọ tẹ́lẹ̀ tún tẹ́lẹ̀ owó ńkọ́? Ìwọ ẹ̀ mọ̀ ìjọba, o mọ̀ kínní kan, ìwọ ní gbogbo ẹ̀ wá dà. Ọmọ yìí ò sùn, òkú àmàrìn káàkiri, ó dẹ̀ bọ́ síwájú òṣòkù, òun ṣe wedding fọmọ tiẹ̀, àwọn kan pàdánù tiwọn. Tó bá jẹ́ bọ́ ṣe ń ṣayé nìyẹn, ó kù ẹ̀, ó kọ́ lọ́hùn. Tó bá yẹ pé abiyamọ nìwọ náà, bó ṣe claim tó gbé sórí ẹ̀ síta, everybody pity ẹ̀ ńgbà náà, tó ní bọ̀bọ̀ yìí ó ṣe, ó wá mú àwọn kan tí wọ́n lọ sọ́run, ó wá mú yàwó ẹ̀. Ìwọ ló sọ tó máa ṣe DNA test, ìwọ ló tó máa ṣe gbá kan kò bàbá aṣáṣun, ìwọ ló máa sọ play tó máa rò, ìwọ ló máa padájọ́ wọ ní gbogbo ẹ̀. Ó kù ẹ̀, ó kọ́ lọ́hùn. Àwọn ọmọ tiẹ̀ náà á jèrè irú ẹ̀ tó bá jẹ́ bọ́ yẹn ń ṣayé nìyẹn. I rest my case.
Thank you, ma. Ẹ má bínú. Mo wà ní kitchen, ẹ jẹ́ kí n fún yín látẹ̀wọ́ mà. Ẹ sì ẹ ṣàwà ń bẹ̀ tí yín o. Oyèká, are you there?
Mo wà ń bẹ̀ mí lọ́bì kankan, mo wà pẹ̀lú yín, mo glue.
No, Oyèká ní ó dàbí pé wọ́n sí ń bẹ̀.
Oyè kàn mí.
Ìjáde Oyè kàn mí, ẹ má bínú, Oyè kàn mí ti lo gíláàsì mi.
Ah, ẹ má bínú, ẹ káàsán mà. Mò ń gbọ́ gbogbo nǹkan tí gbogbo yín sọ ni kí n lè mọ bẹ́ẹ̀ náà ṣe máa dá sí i. Ẹ káàsán.
Ok, ẹ káàsán mọ́.
Yes, ma.
Ok, ẹ mú ti gba ẹ̀ The Crown ńkọ́? Ṣáà náà ṣì ń gbọ́.
Ẹ ìyá mi, kò sí èyí tó ti ṣẹlẹ̀ tá àkókò gbọ́.
Ok ma.
Reputation ní gbogbo eléyìí tá à ń ṣe, àti pé Ọlọ́run ọba ẹ̀sùn, torí táwọn èèyàn bá gbẹnu lọ́rọ̀ tán, bá ṣì ń kọkùn tán tí ì sọ tán, Ọlọ́run fẹ́ ní nǹkan mú jáde ń bẹ̀ ni. Èmi ń pẹ̀lú àwọn tó ti kúrò lẹ́yìn justice for Mohbad, torí pé at that time tọ́mọ wọn kú, mo lọ́mọ tó jẹ́ age mate ẹ̀, mo dẹ̀ mọ how it feel kéèyàn tọmọ, kó raise ọmọ, kọ́mọ yẹn wá làlàlà nínú ayé, kó wá débi tó dé yẹn lọ́sọ̀kan òru kan, káwá gbọ́ pé nǹkan báyìí ló ṣe, kò lórí kò nírù. But point tèmi rèé, mi ní bá wọn lọ síbi pé wọ́n gbowó, wọ́n pín owó, wọ́n ṣe gbogbo yẹn, ohun ayé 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 la bá, ayé la máa fi sílẹ̀ sí fáwọn tó mọ̀ ni o. My point here is, n tí àǹtí wa ṣe nínú role tán play láti ìgbà tán tí ká tiẹ̀ wá sọ pé to begin with, wọn ò sí nílé, wọ́n wá padà dé, wọ́n wá front justice, ó wá dáàrin kan tá wá make U-turn. Bóyá wọ́n tiẹ̀ wá mọ̀ ni o, Bóyá ìyàwó sòótọ́ ni o, bóyá kò sòótọ́, at least ẹ̀yin lẹ jáde tẹ́ ẹ sọ fún wa wípé inú ilé lọmọ yìí kú sí, kò dẹ̀ sí kámẹ́rà nínú ilé. That tells you know a lot. The second point, kò sí bó ṣe lè rí àwọn àgbápò wọn léèyàn ò kí ń kérékéré kó kéré nídìí nǹkan ẹ̀. Bàbá yìí ló bí ọmọ, ìyá yìí ló bí ọmọ. Bẹ́ẹ̀ wá ní ẹga nínú ayé tó ẹ wà intelligent tó, ẹ ní connection tó, gbogbo game táwọn parent yìí ń gbá, ó ti yé yín. But for the main fact wípé ọmọ tó kú tí ò sí mọ́ lẹ́yìn fẹ́ ṣe ẹ̀yìn fún, tẹ́ ẹ wá kọ̀ tẹ́ ẹ ṣe ẹ̀yìn torí ẹ dúró níbi òótọ́ o. Torí tẹ́ ẹ bá dúró níbi òótọ́, ẹ ní ṣe, torí àwọn èèyàn ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní tí èèyàn ò bá ní n tó gbójúlé, tí ọmọ yẹn lóòótọ́, how old is she? 24. Tí ò bá ní nǹkan tó gbójúlé, àbí bóyá gbogbo ohun tó mu tó ti ń tọwọ́ bọ ọpọlọ ẹ̀, kò sí bó ṣe lè rí. Wọ́n ní kò sí kékeré àná ká tó wá sọ pé bàbá tó bí ọkọ ẹ̀, no matter what, bọ́ọ̀ bá ṣe kúṣẹ̀ tó, bọ́ọ̀ bá ṣe jìyà tó, àbí kán jẹ́ àwọn rádaràda àwọn oníkinní kan, the fact that wípé ọjọ́ ìkúnlẹ̀ àwọn náà sì sun ohun ọmọ tán bí ọmọ yẹn, ẹ fún wọn ní respect rárá. Ẹ̀yin náà dẹ̀ máa gbarú ẹ̀ on that point, torí wípé gbogbo ìlú ló ní àṣà àti ìṣe wọn. In our traditional thing, ẹ follow protocol. Tí jọ́ọ̀jì gan sọ fún yín wípé bàbá ọmọ ló láṣẹ, that tells ẹ follow protocol. Ṣùgbọ́n gbogbo role tẹ́ ẹ play, gbogbo ọ̀nà tẹ́ ẹ gbà, ẹ Ọlọ́run á fi dá yín lẹ́jọ́. Tí tèmi nìyẹn o. Ẹ ṣé mà.
Thank you, ma. Let me give you the card. Thank you, ma. Jokes. TYT joke. Ṣe fẹ́ mú submission ni, ma. TYT jokes.
Yes, ma.
Ṣe fẹ́ make submission ni, ma.
Ah, rárá mà o, mo ṣẹ̀ wọlé ni, mi tí mọ nǹkan tó ń sọ̀rọ̀ pa.
Mo ti pèlè nìkan tí ò gbé kọ̀lẹ̀.
Ah, ènìyàn ṣòro.
Ah, mò ń jẹ́ o, àǹtí mi Àmọ̀rí.
Èmi nù.
Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ṣé à ń ta máa gbé àtẹ̀gúsí ni?
Oúnjẹ tí mò ń sè lọ́wọ́ leléyìí.
Ìyẹn náà dáa o. Èwo ni a dá sí ń bẹ̀ ṣé àǹtí olójú? Ẹ ti gbá àǹtí olójú gbogbo yẹn kúrò ń bẹ̀ ni.
Mo fẹ́ ẹ mo kàn fi ní kí n tún mo ní kí n tún.
Jẹ́ kèmí náà sọ tèmi sí lára o.
Ẹ má bu wọn o, ẹ má bu wọn o, ẹ má bu wọn o.
Mi ò kì í búyàn. Mi ò búyàn. Kò jẹ́ pé kò kàn dàdúrà ni màá ṣe ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún àjọ o.
Irọ́, kò ń ṣe pé ìrìn àjò ẹ̀ ní láti ìgbà tí mi bí ọmọ yẹn ṣe wá London, tó bá ṣe pé tó ṣe dáadáa ni, dáadáa náà ló máa bá àwọn ọmọ ẹ̀. Tó bá ti ṣe burúkú náà ni, bákan bákan náà ni. Ọ̀rọ̀ tèmi ò ń jù yẹn lọ. Ìrìn àjò tó bá ti rìn, anything input ẹ̀ concerning the pie of the boy, concerning the bọ́n ṣe prevent justice for the boy, at the same time fún bàbá Ìjẹ̀ṣà náà, tó bá yẹ pé lóòótọ́ lẹni yẹn ló ṣe nǹkan tí wọ́n ló ṣe. Àwọn èèyàn ti sọ̀rọ̀, mo dẹ̀ rí àwọn ọ̀rọ̀ gidi dìmú nínú nǹkan táwọn èèyàn sọ. Onídàgbò oògùn lọ o. Some people, wọ́n lè máa ṣe nǹkan lẹ́nìí kan feel pé they are smart, they have every government at hand, they have everyone under their foot, but they should know wípé gbogbo orí kọ́ ni wọ́n máa ń ṣe, gbogbo orí kọ́ ni wọ́n máa ó lè ṣe lọ kó jẹ́ lọ, but ṣé o mọ ẹlẹ́dàá tẹ́ni yẹn gbé sórí? Ṣé o mọ ẹlẹ́dàá tó gbé kùn? Don't think you will always oh, very old.
Ó fìjà yín bọ̀. Hello? Hello? That's it.
Ẹ yes, mo ń gbọ́ yín.
Ṣé ènìyàn ní ṣe ènìyàn ṣòro ṣe múùtì ni àbí kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀ o, ẹ jẹ́ máa pè tí mo play lọ́ngbà yìí. Lẹ́mi náà ṣe nǹkan mi ń bọ̀.
Ìjọba a máa power tap o.
No, mo fẹ́ sún eléyìí síwájú. We know that the
Ṣáà pé network yẹn ló ń já wa bọ̀ o.
With that video that I used my koro koro eyes to watch, the best thing Princess did for me was allowing me watch that video. Ronke Ojo, please don't call me now. Please, I'm doing a live video. We are going to say no to molestation. We are going to say no to child abuse. We are going to, Ronke Ojo, please do not call me now. We are going to say no to rape. I stand as a mother, not as an actress. I stand as a woman, not as a celebrity. If they release Baba Ijesha, we are going to be arrested. If Nigeria refuses to take up the case, we will go international. He must pay for what he did to that innocent girl. I don't know the girl. I haven't seen her before apart from the video I watched. But I would stand by her because I am a mother, mo dẹ̀ bímọ sí. I thought Princess you ló sunkún kiri, you are the one that is crying up and down. Me, I don't have time for cry. You understand me? Ojú mi dá. I will stand for the truth. If they release Baba Ijesha, they will rearrest him and he must go to jail. Are you understanding? He must go to jail.
Ó dẹ̀ ti lọ jẹ́
So my fellow colleagues,
Ike.
people in high places, my fellow
Ó lẹ ń gbá pọ̀ ń bẹ̀ yẹn, ó pariwo. Ẹ̀rọ máa gbà.
My fellow lawyers, I stand with that girl. I stand, and I'm saying it again, that I am not backing down on this.
Back down, okay.
We say a luta continua. They cannot release Baba Ijesha. If they try it, they need to take him out of Nigeria. And if they take him out of Nigeria, whoever is involved in his release, we will pursue it to the letter. I will know.
Sáré padà, mo rò pé bóyá.
Àmọ̀rí ọ̀rẹ́ mi, nínú nǹkan tẹ̀ ń play, ẹ rí wípé ó ń threaten life Bàbá Ìjẹ̀ṣà ń bẹ̀.
Ọ̀rẹ́ mi. Bímọ ìjọba gan threaten life ìjọba gan.
Wọ́n dẹ̀ wò, wọ́n let go gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n let go gbogbo ọ̀rọ̀ yẹn.
My fellow lawyer.
You don't threat Ṣé lọ́ọ̀yà ni ẹ́? Your fellow lawyer, ṣé lọ́ọ̀yà ni ẹ́? Àlórí ẹ ti burú, orí ẹ ó ti burú pẹ̀lú ṣì tó ń ṣe tó rò bó ń ṣe nǹkan yìí. Very useless lady.
Ohun tí mo sọ pé Sentiment sọ pé sentiment wà Nàìjíríà yẹn nìyẹn. Ìdí ni pé ẹ wo bọ̀bọ̀ ọba kan tó dá èèyàn kan dùbúlẹ̀ lọ́jọ́ kan bí tó ní òun mọ president, òun mọ ọlọ́pàá, ní pé wọ́n máa gbé, wọ́n máa lọ dùnú ni. Ọjọ́ kejì kan ni wọ́n lọ mú màá yẹn tán tì mẹ́wọ̀n yẹn báyìí. Bóyá wọ́n ti rusticate màá yẹn ni o, bóyá màá yẹn sì jọba lọ, Ọlọ́run ló mọ̀ ọ́. Ládùúgbò gbogbo nǹkan tó ti fi ẹnu yẹ òun yìí, tó ti fi ẹnu tó ti fi yẹ ẹran sọ́bẹ̀, wọn ò gbé rí. Fún ara ẹ̀ ló ní pé àwọn ọmọ òun mú kò kéde báyẹn pọ̀ ọmọdé ọmọ kan ló ìyá kan ló ti ní nǹkan yẹn jábọ́ ní ẹnu ẹ̀ tó sọ jáde. Mo jẹ́ pé alẹ́ ọjọ́ yẹn kò ní sunú lé mọ́jú, wípé òun dẹ̀ mọ orúkọ báyìí, ó bò mọ́ra. Alẹ́ ọjọ́ yẹn woman yẹn ò ní sunlé mọ́jú, wọ́n máa wá gbé ni, wọ́n máa jẹ́ kó yẹ pé o gbọ́dọ̀ jẹ́, o gbọ́dọ̀ prove ẹ̀ fún wa. Wọ́n túbọ̀ yẹn náà, ẹ̀yin náà gbọ́ bóyá ń fi ọwọ́ sọ̀yà. So ó ní ohun tó ẹ ọgbọ́n ìwà yẹn, ó ní ohun tó gbójúlé gẹ́gẹ́ bó ṣe sọ. Ẹ ṣàjà wa, àwọn youth òun ló máa dìde àtàwọn òbí ìkọ̀kọ̀ ń ṣe youth nìkan, àwọn òbí kan náà wà tó sásá bẹ́ẹ̀ tán èlé tán èlé tó dẹ̀ mọ́ pé ayé ọmọ wọn ló ń tó mọ̀ pé ayé ọmọ wọn òun ló ń ṣó ti yẹ ẹ máa pè ẹ lọ. Ó ṣe yẹ́ngà ló fi ṣe nǹkan tó ṣe fún màá yẹn. Ó sọ nínú record yìí, ó ní ìwọ̀n ta ti ń wà dé, ó wá gbé mi. Wọ́n wá ní pé bóyá willingly ni ká ní pé kò ṣe pé bàbá Ìjẹ̀ṣà ó ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kò lè go far like this. Wọ́n ti settle ẹ̀, kò tiẹ̀ ní data, kò ní dé public. Ọlápẹ́ náà yẹn ti jẹ̀yẹ́ òun náà rí, òun náà ṣe ṣe nǹkan tó ṣe yẹn. Eléyìí ò ṣe pé bóyá kìí yẹ ká fi pé ó bá ọmọ sùn, ó tọwọ́ bọmọ lábẹ́, fine. Wọ́n jà ṣe bẹ́ẹ̀ fún wọn, àwọn tó ṣe bẹ́ẹ̀ fún wọn, òun náà ṣe gbé wọn lọ sí police station. Àwọn mélòó lọ́ọ́ tì mọ́lé ni wọn. Kí ló dé? Sentiment ti pọ̀ jù Nàìjíríà yìí. Ah ah, kí ni tó ṣẹlẹ̀? Ah ah, èèyàn ń sọ orúkọ báyìí, wọ́n yẹ pé ọkọ̀ ló sọ tó délé ní ó yá dọ̀bálẹ̀ ti bẹ̀rẹ̀ tó gbé kámẹ́rà. Ìwọ èmi tó pé mo mọ ọlọ́pàá, mo mọ gbogbo àwọn gọ́ọ̀nẹ̀, wọ́n á gbé ẹ, wọ́n á tì ẹ mọ́lé, wọ́n á sùn ẹ, wọ́n wá gbé ni wọ́n á pẹ̀lẹ̀kùn ẹni ọjọ́ kejì báyìí lọ́mọ lọ tì mọ́lé pé kí ló mìn tó fi sọ̀rọ̀ ẹ̀. Àbí tí gbogbo ẹni kò bá ṣojú èèyàn, ṣé tó bá yóò ṣojú èèyàn ni?
Ẹsẹ ẹsẹ ìyá mi, kí ló fún yín l'assurance yìí pé mo kàn ń ro kinní yẹn látẹ̀kan ni o? Kí ló fún wa l'assurance yìí pé nínú gbogbo àwọn ọmọ tí girl yìí tó ń kó kiri, àti ní rí èyí tó máa ti kú nínú wọn tí kò dẹ̀ bọ́ síta fẹ́ da àlàyé kan? Àbí kí lẹ́ni mo wí? I may be wrong, I may be wrong. Mo kàn ń sọ ni yí pé nínú gbogbo àwọn ọmọ tó ń kó kiri yẹn, níbi tó ti ń fi wọ́n hùwà bàjẹ́, tó ń fi wọ́n hùwà bàjẹ́ kiri, àti rí èyí tó máa ti kú nínú wọn, tó dẹ̀ máa dọwọ́ ẹ̀ báyìí, tó máa bò ó mọ́lẹ̀, èyí tó yàn yìí máa kú yẹn, kó má yà jẹ́ kó rí ẹ̀ pé. Kò jẹ́ nǹkan tí mi fẹ́ sọ o. Ẹ sì tí n bá tún rí nǹkan tí mo fẹ́ sọ, ẹ go ahead o.
Ẹ máa ẹ ṣe gan-an, God bless you. Ẹ fi yẹn ilẹ̀ jẹ́ máa ṣàyà gbangba. Wọ́n ní akèrègbè ló máa júwèé ibi tó máa fokùn sí lọ́rùn tòun. Èmi ò fẹ́ máa dárúkọ jàre ìyá àti àwọn tá à ń sọ náà là ń sọ. Ohun abuké àbí kí ni orúkọ tó máa ń fún igbákejì ẹ̀ bẹ́ẹ̀, ohun ọ̀rẹ́ àbábúrò ẹ̀jẹ̀. Èmi ò fẹ́ máa fún relevant jàre. Ó ti yé yẹn tí mò ń sọ. Ó ti yé yẹn, máa play ẹ lọ, àmọ̀rí ẹ máa play ẹ lọ. Èmi náà fún ìdí àwọn fọwọ́ kan ṣe nǹkan kan ni.
Èmi náà èmi gan kọ́ èmi jẹ́ pọ̀jù lẹ́nu.
Mi jẹ́ ti dáná tọ́ná, but mo fẹ́ tọ́jú ọmọ mẹ́wẹ̀ fọmọ mi náà, fẹ́ tọ́jú ẹ̀.
That kó lè lọ sùn. Wọ́n yẹ máa play lọ.
It has nothing to do, but I will not keep quiet for Yomi Fabiyi. And he said,
Voici la maison léguée par Jeanne. Elle a permis de fabriquer des prothèses et d'offrir des soins de kinésithérapie.
Ṣé wọn pé bàbá ọlọ́fà náà yìí, ẹ rántí bàbá yìí, bàbá ọlọ́fà náà, ṣé wọn kọ́ sọ̀rọ̀ kan bìbà? Ẹ gbọ́ kan tí bàbá yẹn sọ.
Ọ̀gá mi, ẹkú àtijọ́ sọ̀rọ̀, kábíyèsí, ẹkú àtijọ́ kò ní ọ̀rẹ́ àtẹjọ́ mi rè é kí pẹ́.
Àwọn yóò wá mọ̀ṣẹ́ bá láti sọ̀rọ̀ kan sí.
Mo tẹ̀ mo tẹ̀ mo tẹ̀ mo tẹ̀ Mo tẹ̀ pa.
Right. Má bàbá ìkìlẹ̀ àkọ́kọ́ wọn ní àkọ́ láti lọ. I cannot convince somebody. Tí kò bá pronounce it,
Gbogbo táwọn ìgẹ̀ ìjẹ́ ẹ̀jẹ̀ tójú òrírí.
Àti wá gbà mí ọtí bọ́dà matter tó yẹ kékeré. Ẹni kọ́ mi as a lawyer review matter and I know the
Inú mi dùn gbalẹ̀ ti dá sí. Yomi ló sọ fún mi. Inú mi dùn.
Eléyìí ò loud sókè.
Ẹkú àtijọ́.
Ẹ bá play tó loud sókè kí n lè fi ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀nà tá.
Okay, so this video is for molestation. There is no excuse. A pedophile is a pedophile. He doesn't need any excuse to rape. Okay, so wait. I am not judging him yet. I'm not calling him a pedophile yet. But I have heard the story. Right? He molested the child and raped the child 7 years ago, like the child said. He was invited over. They set him up by putting a camera, and eventually he fell. Right? Why did he fall? That's the question number one. Number two, yes, we cannot judge him now because you know why? We have to leave that to the court to do, the judges to do. So until we wait for the final verdict, until we wait to listen to everything that goes on in the courts back and forth, please do not ask them to post that video because a minor is involved, a 14 years old girl is involved in that picture. And if you are a mother or a father, I don't think you want your child's video where she is being molested parading the internet. I don't think you want that because ẹ jẹ́ ká máa yára wa ní brain. Calm down. Are you listening to me? So do not ask for that. He's arrested. He's been detained, right? If you want to know information of where he is, it's very simple. You can go there. You can get a lawyer. You can send a lawyer down. You can go there yourself. You can find out what is going on. But don't come on social media and say because we are celebrities, you are trying to repair some image. If you are a celebrity, and you're an adult, my dear, and you did not think of your status before you committed such a crime, you're on your own. I don't support rubbish. I am a mother. And I will not support any rubbish. And it's annoying when I see people come on social media and they're trying to defend and saying he was set up. Blah, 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 blah. Excuse me. There is a 14 years old girl involved. Are you guys okay? Can you people just be okay for once? And please stop comparing Baba Suwe's case to this case. It's two different things. Oh. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. I'm doing this video because I'm seeing a lot of my colleagues in the Yoruba industry trying kind of to defend and say it was set up. Please, ẹ jọ̀ọ́. If you don't know the story, go and find out about the story. Are you understanding me? Because ẹni tó bá support irú kan báyìí wá ṣe fọmọ ẹ̀. Bó bá dẹ̀ ní ọmọ wá ṣe fún ẹ̀. Ni wọ́n rape àgbàlagbà náà. Ṣe understand? So ẹ jọ̀ọ́. Bí wọ́n bá fuck up, ẹ jẹ́ kó mọ̀ kó fuck up. Mo bímọ ọkùnrin o. Festus, mo dé láwọn ọmọkùnrin tó pọ̀ tí mo tọ́. Tó bá ṣe nǹkan tó ju wọn bá rí ló máa rí. Mo bímọ obìnrin, Priscilla. Bó bá ṣe ohun tójú ẹ̀ bá rí ló máa rí. Èmi náà dẹ̀ rí, èmi náà bá ṣe rẹ̀ tó mi bá rí ẹ̀jẹ̀ kó rí. Pedophiles, they are not normal people. They have mental issue.
You know why? A lot of children are going to be victims. This is part of the reason why we have the kind of society that we have today. A lot of people are living with mental health because of situation like this. So please, because he's a celebrity, he's my colleague, kò ṣẹ̀ mí rí. But hey, let's call a spade a spade. Let's say the truth.
Can you imagine?
Let's stand with the truth. And I will stand with the
Can you imagine? Máa mọ̀ kó tí ó fi kíní ẹ̀ sí personal kíní ẹ̀.
Àmọ̀rí.
Ọ̀rẹ́ mi, ó fi sí personal ayé ẹ̀.
Àmọ̀rí. Téèyàn bá ṣe é kójú ẹ̀ rí i, ṣe bí process ni. Bí process tó máa jẹ́ kójú ẹ̀ rí, ẹ jẹ́ á rí i. Ṣé bí ó wà nígbà tí case wà lọ́dọ̀ ìjọba, tí colleagues yẹn, àwọn yẹn rí truth from another angle, why calling them out? Ṣé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ó chase gbogbo wọn ìwé ni?
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ok, ó ní tó bá ṣe kójú ẹ̀ rí, why is somebody now shielding wọn? Why tójú wọn ò lè rí? Mo níbi tó bá belong sí, narrative tó bá tà lẹ́gbọ́dọ̀ rà. Ó rò pé mi ìmọ̀ tí mo ṣe ni. Tó bá yẹ pé yìí Bàbá Ìjẹ̀ṣà ló wà nígbà yẹn, Bàbá Ìjẹ̀ṣà ò ní lọ bí kankan. N tó bá ó rí pé ọ̀pá kan ló fi da gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Níjọ́ tó ti sọ̀rọ̀ ní gbogbo wọn ti sá lọ. Colleague bo colleague wọn láyà ni. Authority ló ń sọ̀rọ̀ àlẹ́ rú gbogbo wọn ní industry yẹn. Èyí tó bá make owó láàrin wọn gẹ́gẹ́ gbọ́dọ̀ recognize yẹn. Gbogbo wọn, àwọn ọmọ tó rí bí àwọn kan wà tó yẹ pé bàbá wọn ló ń protect wọn, torí pé bàbá wọn jẹ́ veterans ló jẹ́ kán wọ́n lè pé lẹ́mi jẹ́ gbójú náà àwọn eléyìí. If not, gbogbo wọn á jẹgba. Authority ló ń sọ̀rọ̀, ó ní the truth. Kò sọ pé ìjọba kò sọ pé ilé ẹjọ́ ó máa dájọ́ bó ṣe yọ. Kò sọ pé let the justice be done, let the process be followed, let the court do the needful. Ó ní àní truth yẹn ló ń tó mọ̀ yẹn ni the truth, and Bàbá Ìjẹ̀ṣà must. Ṣùgbọ́n gbà tí wọ́n délé ẹjọ́, tí wọ́n náírà wọn tán bá wọn sùn,